Lálà, nífẹ̀ẹ́ mi. Wo àtìgbà tí mo ti ti Kaduna dé, kò sí nǹkan tí mò ń ro jọ̀rọ̀ ẹ lọ. Abeg now.
Ẹ bọ̀ tí mi ò understand nǹkan tó fẹ́ náà. Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ gangan ni pé kó gbà fún mi nínú ká dé fẹ́ra wa lọ́la.
Can you imagine kí n kàn gbà fún ẹ just like that? Níwọ̀n tó ti lọ látijọ́ tí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́. Ok, ìgbà tó ní kí n gbà fún ẹ sìn. Ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kọ́ bó ló fẹ́ fi wọ́n sí?
Ìyẹn, no, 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 no. Máa divorce ẹ. Okay, mo ti divorce ẹ. Mo lọ́mọ but mo níyàwó. I'll marry you.
O ti divorce ẹ, o máa divorce ẹ. Mo sorry, mo ní interest ní gbogbo kíni. Ṣó tiẹ̀ mọ̀ wípé nǹkan tó ṣe yìí lásán, ó lè yọ mí níṣẹ́ náà? Ṣó fẹ́ kó bá mi lẹ́nu iṣẹ́ mi ni?
No, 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 kò sẹ́. Àwọn máa yọ ẹ́ ń ṣe báwo? Ẹ kọ́ yọ ẹ́ ń ṣe, a máa ríṣẹ́ mi fún ẹ.
Do you know what? Mo ò ní interest.
Ah, dala, dala.
Ṣé ti gbọ́? Mi ì ní interest mo tún.
Nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ ro ọmọ wa ti ń ṣe tẹ́lẹ̀, ọmọ.
I'll see you later, bye.
Don't do that to me. Kíẹ̀! Kíẹ̀! Why tí ó ṣe lè gbà?
Kò lè gbà, kò lè gbà.
Why tí ó ṣe lè gbà?
Ẹ̀yin ò fura pé tóbìnrin bá ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe, tẹ́ ń bá wọn sọ tán yánu fọ́n, tẹ́ ń bá wọn sọ tán yí rí sọ̀tún yí sósì, wọ́n ti níbi tán ń lọ ni.
Ibo ló ń lọ? Ibi tó fẹ́ lọ báwo?
Só ti yẹ yín kò ní pẹ́ ṣe márèjì mọ́ bó ṣe wà o.
Pẹ̀lú ta ni?
Ọmọkùnrin kan báyìí ni, ọmọkùnrin kan báyìí tí wọ́n ń pè ní wíṣù àbí kí ni wọ́n ń pè wíṣù náà ni.
Wíṣù. Kò fẹ́ dá fún wíṣù yẹn ni.
Ayé rẹ̀ ò lè dá, wíṣù ọ̀padà sọnù ni.
Kí ló ń jẹ́ wíṣù?
Kíní wíṣù tí àwọn kíní leverage máa ń lo, àwọn tí wọ́n ń ṣe kíní bọ́ọ̀lù tó yẹ pé yóò padà sọnù náà ni wọ́n bá ti lò tán.
Káì, káì, bàákàbà. Kì í ṣe lẹ́fírí.
Àlẹ́bí ni kíní lẹ́bí tí wọ́n máa fọ́n fo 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 orúkọ ẹ̀ ní.
Rẹ́fírí.
Lẹ́bí
Kò ń ṣe lẹ́fírí.
lẹ́bí tó yàtọ̀ sí lẹ́bí ni.
Ẹ ṣé ẹni yẹn rẹ́fírí ni?
Ẹ kò ṣe pé ó kọ ẹ̀ ní, ó kọ ẹ̀ ní kíní wíṣù ní jẹ́, wíṣù ló kọ ẹ̀.
Ìgbà wo ló máa wá?
Kò sígbà tí ẹ wá bí o, kò sígbà tí ẹ wá bí o. Bẹ́ẹ̀ ṣe wáyé yẹn lẹ́yìn o, kò sí tẹ́mi ò lè ṣe o, tí bá ti mo wà lẹ́yìn yín gangan ni o, mo wà lẹ́yìn yín gangan ni o, láti ṣe lọ kò lè débì mọ́, ẹ gbàgbé wèrè kò lè débì mọ́.
Wọ́n fún ẹ lówó.
Èmi ò mọ̀ pé èèyàn báyìí wà ní tẹ́lẹ̀ lé
Wọ́n fún ẹ lówó bọ̀dé lè kéré ni mo
owó
lè kéré ni.
kò wá kéré náà.
Owó yẹn kéré. Ó yìí kéré.
Ẹ wẹ sẹ́rí irọ́ ẹ̀ kó wa báyìí, ó ti tó báyìí náà, díẹ̀ tó nùkan ní nǹkan só ti yé yín.
Bí a kì í fún ẹjọ́ mi.
Èèyàn níyìn o.
Ọ̀dẹ̀ sáré kó sáàpù.
Ẹ jẹ́ kó sápò wọn gbọ́dọ̀ ká mọ́ mi lọ́wọ́, wọn ni mo gba bribe.
Zọ́nà zọ́nà. Gbogbo nǹkan tó bá ti ṣe jẹ́ kí n máa mọ̀. Wàláhì mo lè pààyàn síbí. Ká ní ilẹ̀ Haúsá gangan la wà báyìí ni. A ti yọ dágà máa ti dá nǹkan lẹ́mìí.
Wàhálà ẹ lè gbọ́ nǹkan kan lẹ́nu mi.
Ẹ fún mi lówó mi.
Irọ́ kì í ṣe pé bóyá ọ̀rọ̀ owó náà kọ́ ni mo máa ń sọ àwọn nǹkan kan fún yín, àmọ́ kì í ẹ mọ́ yọ pé pààyàn kún bẹ́ẹ̀.
Mi ní pàmbí.
Ó dáa sí ìdá bá wọn.
Mi ní pàmbí.
Ẹ̀gbọ́n Bímbọ́,
Ìgbà wo ni kí wá?
ẹ kò sí gbogbo ọ̀nà, gbogbo àyè lọ́gbẹ̀yìn, gbogbo àyè lọ́gbẹ̀yìn náà wọ́n bá yín sọ bí tó ti yé yín.
Wá síbí.
Ẹ̀yin yàtọ̀ sáwọn Bímbọ́ àmúdá. Ọ̀dà ẹ pẹ̀lẹ́ yà á.
Ẹ dá wọn lóhùn, ẹ ta dáadáa fún wọn o. Wixin lélẹ̀. Bọ̀bọ̀ ni Wixin, Wixin ni bọ̀bọ̀.
Ẹ káàsán.
Báwo?
Ẹ káàsán. Báwo ni business?
Báwo ni?
Ẹ mo ti rí wọn, wọ́n ní wọ́n máa rí yín fúnra wọn.
Kò kówó fún ẹ.
Wọ́n ní kàn wá ló máa pay.
Ara nǹkan tí mo yẹ sọ pé ògbọ́n nìyẹn. Báwo ló ṣe ní gbowó mi wá?
Ẹ má bẹ́ẹ̀ ni.
Bó lòun bọ̀. Lọ bá àwọn ará ẹ̀.
Oh, mo kàn drive lọ ni mo wá ní pé kí n kàn yà ṣe hi sí. Báwo dẹ̀ ni business?
A dúpẹ́ fọlọ́run. Ó ní kò ṣe háìsì mi àbí nífẹ̀ẹ́ mi lòún wá. Ẹ̀jẹ̀ sọ ohun tó ń ṣe èyí o, ká mọ́ oògùn tó yẹ ká ṣe sí nífẹ̀ẹ́ mi lòún wá kò ṣe.
No, kí kò rí bẹ́ẹ̀, mi ò wá nífẹ̀ẹ́ mi, mo kàn ní ṣe hi sí yín ni.
Ókè à ń tà, wọ́n mu díẹ̀díẹ̀, àṣà rẹ̀.
Ah, àdúrà tá à ń gbà náà nìyẹn. Anyway, ẹ ṣé nífẹ̀ẹ́ mi wà nílé?
Èmi mọ ibi tó ń bọ̀rọ̀ lọ, nífẹ̀ẹ́ mi ń kọ, kò sí nílé. Pé nọ́mbà ẹ̀. Èmi mọ̀ pé òun ló béèrè.
Mo ti ń try number ẹ̀ látẹ̀ẹ̀kan kò lọ ni, mo ní pé kí n tiẹ̀ wò bóyá mo lè bá ń bí báyìí.
Ó tiẹ̀ ní nọ́mbà ẹ̀, ó wá ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ṣé o rò pé mi ò mọ̀gbà tó máa ń wà ni? Mo mọ̀ pé ó máa ń wá wà, mo dẹ̀ mọ̀ pé ẹjọ́ máa ń sọ̀rọ̀. Bọ̀ kò sí nílé, bóyá ó pa fóònù ẹ̀.
Sí wàhálà. Bóyá màá pè later ṣẹ́gbọ́n.
Wàá pè létà.
Màá pè.
Mo rò pé ló wá kí mi ní wọlé.
Ẹ má worry, ẹ lọ máa tajà yín ṣe gbọ́.
Jẹ́ iṣẹ́ lálejò.
Ẹ má worry, màá rí later.
Ah. Òótọ́ àti ju yín da. Ẹ̀ka ìjà ń ta òṣì pẹ̀lú irun tó gbé sórí mi àwọn dáadáa dárí pọ̀yìn. Mò ń bọ̀.
Kí ni problem ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Why tó ń disturb daddy? Why tó ń ní daddy lára? Kí n má bínú. Ó jẹ́ bẹ́ẹ̀ra ẹ. Wo the next time tó bá tún fẹjọ́ ẹ̀sùn mi, máa mú ẹ lọ sọ́dọ̀ mi ni. Kí ló ṣe ẹ́ náà? Nonsense. Wo kó bóyá ṣe kúrò bá jáde. Ah! Ìwọ jẹ́ kó tún fẹjọ́ ẹ̀sùn mi. Daddy, ẹ má bínú sí daddy.
Wilson, Fari, Fari, mi ní kó má mú sọ́dọ̀,
But
ó sọ nǹkan kan gbà tó ń bọ́ ọmọ yẹn wí. Ó ní tí ó bá tún ṣe next time, ó ní wàá mú sọ́dọ̀.
ẹ̀yin tí mo sọ náà nìyẹn because mi like bó ṣe ń disturb yín náà.
Mi ní accept pẹ̀lú ẹ
Kí ló dé?
because you have not established. Bẹ́ẹ̀ ni, mo ti bẹ́ẹ̀ sọ ní bàbá, mo ti bẹ́ẹ̀ sọ ní kọ̀kọ̀. Mo fẹ́ kí o níyàwó nílé. Tí ọmọ bá ṣẹ̀ṣẹ̀ jí tó bá lágbàlagbà lẹ́gbẹ̀ẹ́, owó àkórí ẹ̀ kò ní fi jàkàrà. Ta ló fẹ́ kọ́ sórí nínú wọn? O ní láti gbìyànjú tó bá máa marry lásìkò tá a wà yìí, kó mọ medical history ẹ̀, kó fóbìnrin so that owó tó o bá ní o ò ní lè fi jàkàrà, wàá lè get her established. Irú ọmọ yìí tó o bá sọ pé o fẹ́ mú sọ́dọ̀, mi ò ní argue pẹ̀lú ẹ. In a situation now, ẹ̀ṣẹ̀ tó lè ń kó ṣẹ̀mí máa forgive ẹ ní, torí tó bá gbé sí ló máa worse jù lọ́dọ̀ tiẹ̀ gan. Ní obìnrin lé, òun ló lè jẹ́ ìwúrí tèmi. Sọ bẹ́ẹ̀.
Èyí ò sọ daddy.
Ah, fine.
Wilson, Wilson Mandela. Sórí ojú òní tiẹ̀, ebi ò ní pa ẹ́, inú ẹ̀ á máa dùn ni.
Àmín. Ní àmín, àmín.
Ọmọ jíṣẹ́ o, ó gbé odidi àpò ráìsì kan wá fún mi, òróró, ó fi epo sí, ó fi magí sí, ó tún wá fi ₦10,000 sí kí n fi ra tọ́kí. Ojú òní tiẹ̀, ebi ò ní pa ẹ́, lágbára Ọlọ́run a máa rí ṣe ààyè lágbára kò ní dá fún ah sorry sorry
Àmín. Tó máa dá, tó máa tẹ̀ dá fún wọn.
sorry àdá fún ẹni sórí tí bẹ́ẹ̀ bá dùn tó bá ń ṣe pé ẹ̀dọ́ àṣàdúrà ó máa fẹ́ ṣe pé èpè yà wá padà ṣàdúrà wà á máa rí ṣe o, nǹkan ò ní bàjẹ́, ò ní l'accident.
Àmín. Àmín.
Sórí mo appreciate ẹ gan ni, it's not because of n tó ń fún mi.
Nàtọ̀.
Àjàràsì jọ̀wọ́ ti ń pọ̀ jù, iyọ̀ ìpọ̀ ọgbọ́n ẹ Wilson kò ṣe torí n tó ń fún mi, but intention tó fi ń fún mi ó mú mi bí ẹ tó jẹ́ pé close mẹ́. Mo appreciate ẹ gan ni o. Èmi lórúkọ mi àtorúkọ dọ́tà mi, I appreciate yẹn.
Ẹ jẹ́ kí mi sọ tèmi fúnra mi. Ẹ mọ kú èsì. Ṣé rí mi? Èmi mo appreciate yín jù. Mo appreciate yín gan o. Mo appreciate yín gan ju daddy lọ.
Kàdíjà,
Daddy.
Kàdíjà,
Daddy, jẹ́ kí n sọ tèmi.
mo ń gbádùn ẹja rí ẹ.
Daddy. Daddy. Ẹ ṣé gan. Ṣé rí n tí ò yé yín ni pé ó lè má jẹ́ ẹ̀yin lẹ bí mi lọ́mọ, but èmi ń rí yín bí bàbá tèmi. So ẹ má rí gbogbo nǹkan tí mò ń ṣe bí issue or something. Normal thing ni mò ń ṣe fún yín. Ṣé mo pé nice gan ládùúgbò and ẹ tún wá nice èmi gan fúnra mi.
Oh, nice.
So ẹ má worry torí pé mo love yín gan. Ṣé mo ẹ má worry.
Ẹ like mi.
Mo like ìwọ náà fúnra rẹ.
Èmi kò like yín.
Daddy. Mo ń lọ síbi kan sí mo ní sáré yọjú sí yín ni.
Ah, ó ṣe gan, ó ṣe, o dúpẹ́, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, mọ́tò ò ní l'accident.
Àmín, àmín.
Ẹjọ́ tó bá ń bọ̀, má bínú o, mi ìdẹ̀fẹ́ sọ wáyé kí mo bọ́ dẹ́ ẹni wáyé kí mo bọ́ dẹ́.
No, no, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Níbi sáìdì sọlọ yẹn tó bá yà sí kátó débi bridge, wọ́n máa ń ta àwọn orí ògùnfe kan bẹ̀, orí ògùnfe fresh one ní ọjọ́ tẹ́
No, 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 ẹ mọ̀ pé bí traffic ṣe rí l'Ékòó, ó possible kí n má gbà bẹ́ẹ̀.
ẹ.
But ẹ má worry tí bá rí níbi tí mo.
Wọ́n náwó gbàgbé daddy.
Tó lọ́lọ́lọ́lọ́lọ́ ó ní kí báwo tó bá ẹ ọmọ tó ṣẹlẹ̀ ẹ ṣáà nìbò ló fẹ́ gbà mí.
Ẹ má worry tí bá rí lọ́nà tí mo gbà màá bá yín gẹ̀tẹ̀.
Ọ̀nà Kẹjà ló fẹ́ gbà.
Ìkẹjà yẹn sì lè wà okay in time.
Ẹ good. Ṣé o tó apá gidi ló bá wọlé níbi ọ̀nà ẹ̀ ti fi ètí yẹn tó bá ń lọ níbi Ìkẹjà shopping mall yẹn, tó bá kọjá ẹ̀ kó tó débi ọ̀nà ẹ̀pà yẹn, wọ́n ń tà bẹ́ẹ̀. Tó bá jẹ́ Sùúrùlérè ló gbà, tó ti kọjá stadium, tó ti yà sí apá tó báyìí, first bridge wàá gùn, second bridge tó ti bọ́lẹ̀ báyìí òní kò wọ́n bọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n ń tà níbẹ̀. Tó bá jẹ́ Ìdúmọ̀tà, níbi Ìdúmọ̀tà yẹn tó fẹ́ gbàgbẹ́ lọ àpapọ̀, so kò síbi tó ní gbogbo Lagos State tó lè rí tó bá wù ẹ́ láti bàbá rẹ̀ o.
Okay.
Ní bọ́ọ̀sì ẹ̀ o, Wizzy Mandela.
Daddy, ẹ má worry. Ibikíbi tí n bá gbà, màá bá yín rà bọ̀. Ẹ pè mí, màá lọ.
Òjò ní tiẹ̀.
Ẹ èmi náà lọ Kẹjà lèmi náà lọ ẹgbẹ́ mi lọ.
Ẹ ṣe Wizzy ọlọ́wà ṣe Wizzy Mandela ọlọ́wà ṣe ó ṣe o, ó ṣe gan. Kàdíjà, Kàdíjà, àjọ wa máa wúra wa báyìí ni ní ìdílé pé o bá industry mi jẹ́ tí ó ní bó ṣe rí company tó ló ń ṣe fún mi ni tó ṣe mọ́ mẹ́ni tó lè fi bàjẹ́. Orí ẹ̀rọ mo ní kó tó wà mìíràn ṣé ò ní jẹ́ bẹ́ẹ̀?
Mi jẹ́
Máa gbọ́ fún sórí wo bí mọ́gùn ní jẹ́ ká máa gbà wọ́n ti lórí ẹran dé sìn àtúndí kó lọ́ra kú wá, tó bá tó dọ̀la àtúndí kó sí táàdì ní kó rà.
Mi ò gbà, mi ò gbà, future husband tèmi ni.
Kò lè fẹ́, kò lè fẹ́. Ọgbọ́n tó sọ bí o lẹ́yìn ìwé ẹ̀ àti rìn jìnnà dáadáa, kódà àti máa sùn bí tó lọ́kọ̀ tó kò bí àjọ máa dákẹ́ níbo ní àti ẹ bá ṣe
Ọkùnrin sí.
Ìwọ tó mọ̀ mí. Kàdíjà o, Kàdíjà mi dá, Kàdíjà o, Kàdíjà o, Kàdíjà. Wèrè ní àti ẹ, wèrè original, wèrè ẹ̀jẹ̀ kan lọ́jọ́ láti máa wèrè bọ́ọ̀ ṣe wèrè pọ́ọ̀tù ẹ̀ náà, wèrè pọ́ọ̀tù ẹ̀ fún ẹ, èmi tó yẹ kí mo sán lórí òun.
Ṣe rí Ọlọ́run ọbọ lọ́jọ́ ìní kò ní jẹ́ kẹ́ ẹ sì náà o, ẹ sì ní sílé yà lágbára Ọlọ́run. Ṣe rí èmi tí mo ń sọ̀rọ̀ yìí sáfà bẹ́ẹ̀ ni èsè wòlíì, àmọ́ mo ríra mi bíi màláìkà, màláìkà ọ̀kọlà so ti yé yín nísìn ní tèmi bá bá yín sọ ẹ̀gbọ́ kó lè wúlò fún yín ní yín lè rí ibi tí ọ̀dà kí n tì yín sí bí màá nílùú yín lẹ́gbọ̀n, máa nílùú yín láàbúrò sọ̀rọ̀ mi yé yín. Ọlọ́run kan ní á pàdé irú ilé iṣẹ́ báyìí ni. Ẹ jẹ́ ẹ kàn rí mi, ẹ gbà mí mo ṣe rí kẹ́sì gbọ̀rọ̀ ẹnu mi gbọ́. Ṣe rí tá a máa ń sọ nípa èèyàn tó dùn ún bá gbé, tó dùn ún bá ṣe, Bímbọ́ ní number one. Ọmọlúwàbí ń bẹ lára rẹ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé ọ̀rọ̀ owó funfun yẹn kọ́ ni mo ń sọ o. Ọmọlúwàbí ń bẹ lára rẹ̀ o, wọ́n sì bí léere kò sí bọ́ bá rí ọba ẹ̀ yọmọ kí ọ ní ẹ̀gbọ́n o, ẹ̀lẹ́ o, ọ̀dà o, okó o, yóò pọ́n lé, yóò pọ́n lé tó ti yé. Ọlọ́run ní jẹ́ ká sì ṣe ká sì rìn ẹ̀yin méjèèjì sí combination.
Mo wá ìsìn bébì mi ṣe báyọ̀ kó ti dé bíbá ẹ̀ náà.
Ọlọ́run ọ̀tọ̀ ọ̀rọ̀ ṣe Bímbọ́ ń bọ̀ mi.
Bímbọ́ yín wò, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, mo ló yẹ kí bébì mi ti dé bíbá ẹ̀ sọ pé Bímbọ́ ṣán jọra wọn ni.
Ẹ bébì Bímbọ́, ẹ mo rò pé ìnagijẹ Bímbọ́ ni bébì ni.
Kí n ti yín gan
Ẹ mọ bébì Bímbọ́.
Bébì Bímbọ́.
Bímbọ́ bébì.
Bímbọ́ sábẹ́ mẹ́rin dẹ́kun jà.
Bímbọ́ bébì. Bàbá wíwí tẹ́lẹ̀ gbọ́.
Àwọn abolóde fẹ́ lójú. Orí bọ́n ṣe múra, wọ́n wá dàbí kíni.
Jẹ́ kó fẹ́ lójú. Jẹ́ kó fẹ́ ìwọ náà rí wọn ni.
Kíni?
Sórí irú àwọn èèyàn tó máa ń wá ń patí rè, àwọn eléyìí náà ń pè ní oṣà prapra.
Ok, ṣá prapra.
Owó játijàti wo ló sọ? Ṣé òun encourage wọn ni? The truth of the matter is, ẹgbẹ́ wọn ló ń ṣe wedding yẹn. Kí làwọn tó bá tó sí lè máa ṣe bí Holy Mary? Tó bá dé wà ọ́fíìsì báyìí kó iṣẹ́ kó máa ṣọ́ pancake sójú ni.
So tó bá tẹ̀ wá ń sọ̀rọ̀ pé a fẹ́ lọ́kọ, bí irú títí yìí ni.
Yes.
Ọ̀rẹ́ mi, wọ́n dá wọn lóhùn. Nǹkan tá a fẹ́ rà, jẹ́ ká tètè lọ ká lọ rà kó gbẹ tó di rushing.
Ṣé sẹ́yìn bọ̀bọ̀ Wilson yẹn, mo hate mi ò like àtẹ.
Nítorí kẹ́ ẹ sọ gan látẹ̀kan ni mo ti ń sọ kẹ́ ẹ sọ pé ẹ like wíṣì, ẹ like wíṣù. Èsì èmi gan, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ o. Ọ̀rọ̀ àbùsí kọ́ yìí ò ní ìgbà tí wíṣù mi ti wulẹ̀ kọ́mọ́ ni o. Wíṣù ọ̀dà lẹ́yìn kó wá bí kó ṣèbò olórí burúkú. Tí ọmọ ṣèbò fèrèrè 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 sáwà yòókù náà lọ school ni àbí who English help? Ẹ sọ fún mi, who English help? Ẹ Bímbọ́ ni ẹ̀jẹ̀ ń fẹ́, Bímbọ́ ni ó lè mú ọ, ló lè tó ló lè sáyé ọmọ dáadáa. Àbí tí Bímbọ́ bá débi gbogbo yín náà kọ́lẹ́ ní bí ṣe máa pọ́nyàn lé àtọmọdé àtàgbà irú èmi gan mo ṣe ní mọ́kànlá yìí tó bá débi yọmọ sí ẹlẹ́mọ̀dá o, ẹlẹ́ òkú o, ká tó bá sì ń lọ́nu yóò mú nǹkan lẹ̀ kí wá ṣe torí owó ni mo ṣe ń sọ pé kọ́fẹ́ Bímbọ́.
Ẹgbẹ́
Àmọ́ tí Bímbọ́.
No, ṣe ta ló pè yín sọ̀rọ̀ tán sọ́n sí i? Ẹ kàn bẹ́ fún mi wọ ẹgbẹ́ ní gbòǹgbò ẹ jáde àdó Wilson, ṣé Whistle àbí Wilson ló ń pè?
Bọ́dà ẹ sùn líle sí i.
Nǹkan ṣe yín.
Ẹ̀yin dà, ẹ má bínú, mo mọ̀ pọ́rọ̀ mi ó wọ ẹ̀yin létí. Ṣe rí Bímbọ́ àti Nífẹ̀mí, ẹ sí bí wọ́n ṣe fẹ́ ra wọn, ẹ gba credit rẹ̀, inú wọn fi lè ní happy marriage life. So ti yé yín, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó rí bá wọn.
It's none of my business. Kí ló kàn mí bẹ́ẹ̀?
It's law. None of my business. None of my business. Ẹ sì èrè papọ̀, ẹ yà wèrè sá. Ẹ sì èrè sá. Ah, mo mọ̀ pé bákan kan náà gbogbo yóò ṣe yọrọ nú nígbà tí kò ti gbé kan. Àti ẹ̀gbọ́n ilé tó ṣe wayform pé kò lè domi sí orí, àtẹ́lẹ̀ tó ṣe India m kò náà lè da omi sórí. Ìwọ tó sòsò ká sórí gangan tó jẹ́ pé o ò rówó rarun sórí tí wọ́n sì lè bomi sórí tiẹ̀ tó sà tí ọgbẹ́ tó kò tó máa lọ bí tó ń lọ kọ́mọ́ bá máa rùn. Ìwọ náà ò tún rí nǹkan kan sọ. None of my business ló ń sọ, none of my business. Ẹ̀rẹ́ tí ó mẹ́rin tí ó kàwé. We English help gangan, we English, we English help. Ẹ sì èrè ẹ fẹ́ gbẹ́jà wọn tá fún ilé advice ni. Alọ́ tó lè bọ́ ọmọ bá tó lè bọ́ ọmọ gbé tọmọ ó fi mọ ṣé ọmọ yọ̀ tínú rí ọmọ ọdún kó ń ṣe marriage gidi. Ẹ ń sọ̀rọ̀ wíṣù. Kí yóò dáa.
Ṣé ìfẹ́ wọn lágbára tó bẹ́ẹ̀?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o, ó le jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ti wọnú ara wọn gan ni o. Wọ́n ti wọnú ara wọn gan tó yẹ pé gbogbo èèyàn ti mọ̀ pé kíní tí ó ti dàbí pé díẹ̀díẹ̀ ìmú ẹlẹ́dẹ̀ tí ń wọ gbà lọ o.
Kí ni mo lè ṣe wọ́gọ́?
Ẹ tó ń béèrè pé kí lẹ lè ṣe, ẹ bá gbéyàwó wọn jẹ́ ni, ẹ dá wedding rú ni.
Kí n lọ bẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wọn.
Ẹ ní lo obìnrin jọ gbéyàwó kí wọ́n tó ṣe gangan ni. Tẹ́ bá ti di ọ, tẹ́ bá ti lè dára yín dúró tó bá fi díjọ́ gbéyàwó, kò sí tẹ́ lè ṣe mọ́ wọn. Ẹ̀ nà sùúrù sí ni o. Ojú ọmọ tìyín láti jà o.
Ah,
Ojú ọmọ tìyín láti jà o. Ẹ̀yin ọmọ àwọn tọ́ọ̀gì kankan ni.
ah, tọ́ wọn gan dáńbáyà lèmi gan.
Dambaya, Dambaya, ẹ kò sí wàhálà tó bá jẹ́ pé ṣé Dambaya òun ṣe
Àwọn tó máa ń dàgbòrò orí ló ń jẹ́ dáńbáyà.
ẹ tọ́ọ̀gì náà làwọn náà, tọ́ọ̀gì ni.
Ah, ní Kaduna.
Tọ́ọ̀gì ni.
Ní Kaduna. Máa lọ Kaduna, máa kóyàn wá, á dá gbogbo ẹrú.
Ẹ lọ Kaduna lọ kó yan àwọn tọ́ọ̀gì wá, ìyànjú kí wọ́n tó kẹ́ tó ẹ dé láti Kaduna. Ṣé ìrìn ọjọ́ kan ni àbí ní wákàtí kan? Wọ́n ti ṣe gbogbo tẹ́ fẹ́ kí wọ́n ṣe tán, gbogbo tẹ́ fẹ́ kí wọ́n ṣe wọ́n ti ṣe tán, ojú yẹn wà mọ́.
Ẹ bóyá kí wọ́n tẹ̀lé mi ká jọ dàbẹ̀rù.
Ẹ ó ti tán, ó ti ṣe é ṣe náà nù. Ẹ mú wọn mọ́lẹ̀ kẹ́ ẹ ṣe ń tẹ́ bá ṣe fún wọn, gbogbo ẹ lè dàrú.
Bóyá kí mi àti ẹ lọ, màá rí èèyàn ṣì kejì ara mi.
Èmi ò tẹ́ bá fi ọkàn sí tèmi mọ́mọ́ lè ráyè. Iṣẹ́ ò jẹ, iṣẹ́ ò jẹ fẹ́ mi.
Saturday náà máa ń ṣe wedding.
Ẹ àmì ọmọ ní sẹ́ ń jọ Sátidé ńgbà mí. Ọjọ́ kú lọ́jọ́ sí mi.
Ẹ á lè lọ lọ́jọ́ kejì wedding wọn ká lọ ká wọn mọ́lé bóyá Sunday.
Jọ Sunday. Ẹ wo, ẹ fi tèmi lẹ̀, ẹ̀yin ẹ lọ, ẹ̀yin ẹ lọ. Nígbà tá a ní tẹ̀sẹ̀ ní tọ́ọ̀gì sẹ́ mọ́ tọ́ọ̀gì rí ẹ ní ẹ ń lọ ẹ ní gídámásí ní ilẹ̀ Haúsá.
Dánbáyà.
Dánbáyà ní nílẹ̀ Haúsá. Nígbà tẹ́ bá fi lọ káwọn dánbáyà yín wá, ibi wọn ti ṣe parí tí wọ́n ṣe, ẹ lè rí kankan ṣe mọ́ o. Ojú ó ti yín o, mo mọ tí mò ń sọ fún yín o. Ọmọkùnrin àfi bí ẹni pé kò ní ṣẹ́ kankan mọ́, wọ́n mọ ẹ bí ẹni pé kò ní ṣẹ́ ni.
Ó ti yẹ. Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, ọ̀dọ̀ yín ló ń jókòó sí ni.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni o, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni o. Wọ́n ti lẹ̀pọ̀ gan ni o. Wọ́n ti lẹ̀pọ̀ débi pé àwọn èèyàn ti ń wò pé níbo ni ọ̀rọ̀ fẹ́ àwọn ọmọkùnrin àtọmọbìnrin yóò já sí báyìí. Ẹ má wòra yín ràn o, ẹ má wòra yín ràn o. Ọlọ́run ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó gbà sí wa sí o.
Ọ̀dọ̀ ẹ ló lè lọ àbí?
Ẹ wo ẹjọ́ tèmi kú mbẹ́, ẹ má jẹ́ kémi ó lọ. Ẹni mímọ́ wọn lèmi, ẹni mímọ́ wọn lèmi. Ẹ lọ káwọn tójú wọn go wá tí wọn ní mọ̀, ẹ lọ kó wọn wá.
Ó ti yé mi. Màá sì lọ Kaduna dé náà.
Àṣedìdì ni lẹ́gbọ́n ìsà. Wọ́n bú ya yín, bú bàbá yín. Ọlọ́jọ́ kú rẹ̀ ò tí wọlé, ọjọ́ kú rẹ̀ ti pé ó yẹ ni. Wọ́n ń bọ ọjà ń bí Ọlọ́run lọ Kàdúná lọ kó tọ́ọ̀gì wá, kó tó dé sáwọn oníjà ò ti lọ. Wọ́n ń bọ ọjà lẹ́kọ̀ọ́, Ọlọ́run lọ Kàdúná lọ kó tọ́ọ̀gì wá, kó tó dé gan-an ṣé àwọn oníjà ò ti sùn lọ? Àwọn làjàgó ti gbàgbé dídìrín òsì. Ọ̀dẹ̀ wọ́n kọ gbogbo yín mọ́ Boko Haram, wọ́n ní Boko Haram ló lọ kó wa, wọ́n mú ọ̀gán mọ́, wọ́n padà lẹ́yìn ẹ̀ straight. Kí mo gbà lọ́wọ́ ẹjọ́ gba àwọn nǹkan báyìí náà lọ, kọ́ lọ́n kó fà kó dárí ẹsẹ̀ mi jì mí ni. Mi ò jẹ́ mọ̀ pé gídá mọ́ sí àbí kí náà pera wọn dáńbáyà dáńbáyà àṣetọ́ọ̀gì tiẹ̀ làwọn gan.
Wà nífẹ̀ẹ́ mi. Kí ló ṣe like láti máa stress mi? Tí mo bá yẹ pé mo sáré wá báyìí iṣẹ́ ń sìn, ó ní rántí mo fẹ́ jẹun àbò fẹ́ lọ relax. Ṣé ní gbogbo nǹkan kan ní iṣẹ́, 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 iṣẹ́. Àsìkò iṣẹ́ ọ̀tọ̀.
Àsìkò tó yẹ kó jẹun ọ̀tọ̀. Kí ni wọ́n ń pè ní lunch? Ó láti máa jẹun náà. Àwọn Yorùbá náà ló máa ń sọ pé okun inú la fi ń gbé tìta. Tó bá ti ń ṣiṣẹ́, ó láti rántí pé o gbọ́dọ̀ jẹun. Hmm?
Oh. Well, baby, thank you so much. Well, mo understand nǹkan tó ń sọ. But at the same time, àwọn Yorùbá náà sọ pé igba ara là ń búra. Ṣé tá a bá fi irun dúdú tá a bá fi ṣiṣẹ́ ń sìn, ṣé irun funfun la fẹ́ fi ṣe ni? Nǹkan tó jẹ́ kí èmi máa jára mọ́ṣẹ́ nìyẹn. And you know me, tí n bá ti ń ṣiṣẹ́ báyìí, I get carried away. Mi ì tiẹ̀ kí n rántí pé bóyá mi ò tíì jẹun látàárọ̀ or whatever. Màá fi pé okay, tí n bá délé lálẹ́ màá jẹun. But just like you said, I need to look good for my baby. So, mo promise pé màá máa try láti máa jẹun tí n bá ń ṣiṣẹ́.
That's good. Nísìnyí tí mo ti máa gbé wá sí ìbáyìí sìn, ṣorí lè tó mu. Tó bá tún need any other thing, jẹ́ kí n mọ̀.
Okay.
Mọ̀ tó bá ti mú ilé ìsìn inú, mind ẹ̀ gan máa wálẹ̀. Tó bá ti padà sẹ́nu iṣẹ́ wa tí ẹ̀ lè ráyè ṣiṣẹ́ dáadáa, wà á lè concentrate. Okay, kí ló fẹ́ jẹ báyìí? Kí n lè pè because ọ ní kitchen mi báyìí náà.
I'm not really hungry. Maybe I'll take something light. But yeah, yeah, with snacks.
Náà kí ni? No, ó ò lè jẹ yẹn mi báyìí. Kò tiẹ̀ sí yẹn bí anyway because síbẹ̀ àwọn ṣe eatery. Oúnjẹ kí ló fẹ́ jẹ kí n lè pé kitchen kan sí fún ẹ?
Okay, my noodles.
Noodles.
Yeah.
Okay. Ìyẹn ò lè tó. Ìyẹn ò lè hold you now.
I'm okay with that.
Oh, okay. Jẹ́ kí ọmọ yẹn dé. Tó bá ti dé àwọn.
Sister, ẹ sọ fún pé mi ni mò ń dòde.
Èmi ò sọ fún pé wọ́n ló ń dúró de mọ́kàn ló lálejò ni.
Ẹhẹ́n, kálẹ̀ sọ fún ni wọ́n máa sáré wá. Mọ̀ wọ́n máa sáré wá. Hey, Mariana! Sannu zuwa. Sannu zuwa.
Excuse me, please. Excuse me.
What's up, nífẹ̀ẹ́ mi?
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Wọ́n náà ló lóun béèrè.
Oh, sorry. Who is this?
Excuse me, what are you doing here?
No, no, no. Oh, sit down question. Who is it?
I said, what are you doing here?
Who are you?
Ó wá rí mi, ṣé èmi àti ẹjọ́ lápọ̀lmẹ́ntì pé kó wá rí mi bí ni?
Ah, ọkọ lè máa gba time appointment fún àti ìyàwó ẹ̀.
Excuse me, dáwọ́lá wèrè wo? Ṣo gbádùn ṣá? Sister mi, kí ni nuisance yìí ṣe mí báyìí?
See, what's he doing here?
Hello, Bímbọ́.
Sister Jare.
Kí ló dé tó ṣe ń pariwo nínú ilé mi?
Mi ò pariwo, ló ń pariwo.
Ó ṣe kí ni ariwo tó ń pa yìí ńkọ́? Mo wà lórí ìjókòó dẹ̀ ń pariwo nínú ilé tí mo fowó mi gbà láì ṣe pé mo gbowó lọ́wọ́ ẹ̀.
My bad, ẹ má bínú. Sister, kí ni kò yé mi? Mo ti ń gbọ́ pé ó ń fẹ́ ọmọ kan. Ṣé òun ni? Tó bá jẹ́ pé òun ni ẹni kò máa lọ.
Excuse me.
Kí ló fi sẹ́nu?
Excuse me, that is my husband too.
No! Kò lè possible! How can you marry this one? This one? Ah, no, kò lè possible. Sister, ẹni kò máa lọ.
Irọ́ ló pa, níbo ló lọ? Kò níbi kankan tó fẹ́ lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń pariwo nínú ilé mi fún? Ó lóun ò ṣe mọ́ kò ṣe mọ́ nìyẹn.
Sister, mi ò pariwo!
Ó pariwo!
Mi ò pariwo!
Ah!
Mi ò pariwo tó!
Nífẹ̀ẹ́ mi bolo tí lélẹ́yìí.
Tí bá pariwo.
Nífẹ̀ẹ́ mi bolo tí lélẹ́yìí.
Mímọ, excuse me, mímọ tó tún yọ lọ, wá máa lọ. Wá máa lọ.
Ṣé o sọ fún wo ẹ idiot? Ṣé ó sọ fún ẹ wípé ó ti lóyún mẹ́ta fún mi tẹ́lẹ̀ tó ṣẹ́?
Kó lóyún 20 fún ẹ, kó ṣe mílíọ̀nù fún olóhùn ò ṣe mọ́ nìyẹn, kò lè ṣe mọ́ nìyẹn.
No, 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 no. Ẹlẹ́kẹ̀rin tá a fẹ́ ṣe ń sìn ni mo fi fẹ́ má rí ẹ o.
Kí ló dé?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Fóònù mi dà! Fóònù mi dà!
Ẹ dúró, ókè, ókè, mi ò jà mọ́, mi ò jà mọ́, mi ò jà mọ́, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀, mi ò jà mọ́ sẹ́.
Fóònù mi dà!
Nífẹ̀ẹ́ mi, ibo ló ti rí idiot yìí ná?
Àṣẹ ta ni ẹ?
Èmi ní idiot. Wọ́n lè fẹ́ ṣe marriage àbí? Ẹ lè ṣe marriage o. Ẹ lè ṣe marriage o. Tẹ́ bá ṣe marriage, ẹ o máa kú o. Ẹ lè ṣe marriage o.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́.
Tó bá ṣe marriage, ẹ máa kú o.
Ẹ bá mi wá ọlọ́pàá, ẹ bá ọlọ́pàá, ẹ bá ọlọ́pàá.
Ẹ fẹ́ gbọ́dọ̀ sí mi.
Àpè ọlọ́pàá sí ẹ.
Ẹ fẹ́ gbọ́dọ̀ sí mi.
Ìkà ni ẹ.
Tí mi ò ṣe kókó fún yín.
Ibo ló ti rí idiot?
Tátọ́
Ibo ló ti rí idiot?
Ẹ fi yà jẹ mí.
ni bàbúrò mi. Ó lẹ́yìn tó fẹ́ kó bàbúrò mi. Just go.
Nífẹ̀ẹ́ mi,
Go away.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi,
ibo ló ti rí idiot yìí ná?
Just go away.
nífẹ̀ẹ́ mi.
Coping with this guy.
Bó ṣe ní jáde ní ìyẹn máa fi ṣe gbogbo nǹkan ní.
Where is the nuisance?
Èmi ṣe nígbà.
Ẹni sùúrù ẹ.
Ẹ fìyà jẹ mí.
Ó lè ká pọ̀lọ́pàá sí idiot.
It's okay, it's okay.
Can you imagine?
Ẹ ṣe jọ máa lọ, ẹ jọ máa lọ. Ẹ bá mi tilẹ̀kùn mi lẹ́yìn.
Báwo ni kò pẹ̀lú idiot? Kí ló ṣe lọ?
Ló bá mi tilẹ̀kùn mi lẹ́yìn.
Ibo ló ti rí? Can you imagine the embarrassment?
Ó lè lọ padà wá.
Mr. Taliban number one. Super D.
Super D. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ òun dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí i. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tora ṣe bàmṣe and dance and dance. Bóyá jó sẹ́lẹ̀nsẹ́, àríyá yàpá rẹpẹtẹ. To the morning kẹlẹ́lẹ́, throw your hands in the air. Ọ̀rọ̀ mi dayọ̀ ó tọ́pẹ́. Kọ́kọ́ tí wọlé kábà pàtì tìrì ẹ̀lì mọ́. Tó lè jó lórí àgọ́lọ́. Baby, let your body go low, go low. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ ó dájú sí àpọ̀. Tó máa ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí i. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàmṣe
Mr. Taliban number one. Sabada, acha. Oyana, hey. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Anywhere party dey ṣayo go dey. Anywhere money dey babi go dey. Shout out to all the hustle na wey dey this world. Make we dey jaye ori. Ọmọ ẹlẹ́gàn body. If you wan make I shake body, I ready to spend money. Yeah, your body dey always dey make me dey happy. Àjọ máa fi jó faṣọ yẹn ya. Na the music dey always dey make me go naughty, e naughty, e naughty.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́, mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàmṣe and dance and dance. Brukele, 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 prekele, prekele, prekele. Somebody, yo, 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 yo. Tòrà ṣe ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kò sí lẹ́sẹ̀ mi o.
Gentleloaded.com.
Àgádágodo kò sí lọ́rùn mi o. I go dey dance, dance, dance.
Taliban number one. Anywhere party dey shayo go dey. Anywhere money dey babi go dey. Say shout out to all the hustle na wey dey this world. Make we dey jaye ori.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body.
Every day of my life, they call me Bishi. Lójoojúmọ́ ayé mi.
Ó gbọ́ nǹkan tó ń sọ à.
Ah, ìmọ̀ ní ọjọ́ ògbé kọ́lẹ̀ látàárọ̀ náà.
Ariwo wà níbi tí mo wà yẹn gan.
Mo pè ẹ́ lánàá náà wọn ò gbé.
Ẹ ìwọ náà ti gbọ́. Olóbùkún ni wọ́n. Olóbùkún ni wọ́n. Àṣẹ ní nífẹ̀ẹ́ mi ló ń tẹ̀lé bọ́ ikọ̀ tó bá rí bọ́ ìnà ọmọ kékeré ni o. Ẹ ó tóbi báyìí. Ó yẹ tóbi yẹn ó fọn ni mo dẹ̀ fẹ́ ọmọ tí máa gun á ọkọ̀ máa wálẹ̀ lẹ́ǹkan náà ni. Ó dùn mí gan ni. Ẹ ìyẹn náà gbé wa lọ sí station sí. Mo débẹ̀ wọn ní kí n kọ́ bọ̀ wípé nǹkan kò ní í ṣe.
Ò fọwọ́ síwèé.
Mo kàn tọ́ kí lè ṣe ẹ, mo kàn tọwọ́ bọ̀wé ni màá ṣe pa ó máa kú.
Ah ah ah, torí bá ti fọ́ o ti jẹ gbèsè.
Ẹ no no má láti ẹ sọ ẹ jọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀wọ̀n ló máa kú sí i. Ah, kí ló jẹ bàbá yìí?
Ṣebí tó bá rí i pé mo gun àbí bóyá mo yìnbọn pa, ṣé bóun náà máa mọ̀ pé mi ni mo pa, ó máa kú jẹ́jẹ́ máa pa.
Ní sùúrù, má pa má pa ní sùúrù.
Anybody tó bá bá mi dùn nífẹ̀ẹ́ mi, ẹ anybody anybody, ìwọ tó jọ́ ẹ̀mí kan ká níwọ̀ ni máa pa ẹ.
Ibo ló wà gángan?
Ẹ ó tiẹ̀ wá ìgbà tí ó mọ̀ àbá mi ò ti ti Kaduna dé àárọ̀ ọmọ kankan nífẹ̀ẹ́ mi náà lọ́mọ tó wà nílẹ̀. Ẹ mo wá wo olóṣó ń bì ní.
Jẹ́ ká yára láàárọ̀ là.
Ẹ ẹ wo èmi fẹ́ lọ ṣe fàájì jàre.
Olórí burúkú ti já mi dànù ṣá. Ọmọ tó bá lọ pa ẹ̀wà ṣẹ̀wọ̀n tí àjùtọ̀ tó lọ sọ́dọ̀ ìyá Ọ̀ṣun lọ. Ah, mo fẹ́ kó sí kànga dàgbónù.
Listen. Ah, òun wáyà ni.
Mo wá guy kan ni.
Àwọn akẹ́kọ̀ọ́ irú aṣọ wo ló wọ̀? Máa sọ fún mi, irú aṣọ wo ló wọ̀?
Ẹ ní sùúrù bàbá.
Ìgbà tó lóun wá ká ìkan.
Mo wá kan náà àwọn guys mi tó máa bá mi fọ mọ́tò yẹn ni.
Ó fẹ́ fọ mọ́tò.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fọ mọ́tò.
Ó wàá rí kankan nu wọn.
Ẹ mo rò ẹ bá wọ̀dì má gbé lọ́kà wọ̀.
Everybody ti strike lọ. Ṣé mọ́tò tó fẹ́ fọ̀ rè?
Kí ni ilé fẹ́ fi kí ìṣe bàbá?
Kí ló ṣe? Wíìsì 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 wíìsì.
Ẹ ní sùúrù.
Ok, kí lè ṣe ẹ ní? Wíìsì máa gbẹ́lẹ̀. Wíìsì.
Bàbá kò lẹ́ ń lọ. Bàbá kí lẹ̀ ṣe? Ẹ ní sùúrù.
Wọ́n máa wọ̀ fífọ̀ ní gbogbo ẹ̀.
No, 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 ẹ ṣe sùúrù náà.
Fífọ̀ ni wọ́n máa wọ̀ ẹ́ wò bí wò bí.
Bàbá, ẹ ní sùúrù ṣáà. Ah, kí lẹ̀ ṣe yìí? Mo rán yín kẹ́ bá mi fọ mọ́tò. Mo ní mo wọ ẹ tó máa bá mi fọ mọ́tò.
Èmi máa fọ̀ ó dìsáàfù jù bẹ́ẹ̀ lọ. Kí iṣẹ́ 10 years ó ti sanwó ẹ̀ lẹ̀. Kí nǹkan máa ṣe lọ ni. Bí mo fẹ́ jẹun, wà fún mi lówó.
Ẹ má worry bàbá.
Mo fẹ́ sùn, wà fún mi lówó.
Ẹ mú kí wá.
Mo ń lọ́bì kan, wà fún mi lówó. Kí ló kù? Kí ló kù?
Ok, ẹ mú kí wá mú.
Ìwọ máa wọ̀rí.
Ẹ àní ẹ ní sùúrù bàbá.
Sórí car wash nǹkan kan ní ẹ bí mi sí. Mo mọ̀ pa ẹ̀gan ni o. Mo mọ̀ pa mọ́tò fífọ̀. Máa fọ̀ tó 300 cars. Máa dúkùú ni mo ti fọ̀.
No, bàbá, ẹ ní sùúrù.
Mi ò proud ni.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Wíṣì máa wọ̀rí. Wọ́n máa wọ̀rí wíṣì.
Àní ẹ ní sùúrù bàbá.
Àní o máa wọ̀ o believe.
Ok. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ bá yín sọ̀rọ̀ sẹ́.
O believe mi wíṣì.
Ok, ẹ wá ná, ẹ wá ná, ẹ wá ná.
Wíṣì o believe mi.
Ẹ ní sùúrù bàbá, ẹ má ṣe ra yín lè ṣe. Ok, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kì í ṣe torí owó o.
Ẹ ní sùúrù.
Torí owó kọ́ o. Mo love ẹni o.
Mo mọ̀ bàbá, ẹ ní sùúrù.
Passionately mo love ẹni o.
Ok, ẹ má bínú, ẹ gbà náà. Ẹ kàn gbẹ́lẹ̀ ìdání náà.
Wíṣì láì ṣiṣẹ́ rárá 3,000.
Ẹ gbà dání. Àní kẹ gbà dání mú kí wá.
Wíṣì owó ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ẹ ò fọ kankan nulẹ̀ mi rárá.
Ẹ má worry bàbá.
O ò gbálẹ̀.
Ẹ má worry.
O ò gbálẹ̀. O ò dáná.
Bàbá. Ẹ má worry bàbá. Ẹ máa rí later ṣẹ gbọ́. Ṣé ti gbọ́ bàbá?
Wíṣì èèyàn ni ẹ tó bá tásìkò tí ikú bá dé jẹ́ kí n mọ̀ kí n fẹ̀mí mi rọ́pò fún ẹ. Mo lè fẹ̀mí mi lélẹ̀ fún ẹ. Tani olè tí mo wá olè.
Sọ fún mi pé gbogbo nǹkan tó ń sọ láti àárọ̀, sọ fún mi pé ò ń ṣeré ni. Bó ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Sọ̀rọ̀.
Tolú ò dẹ̀ ní sùúrù. Ní sùúrù náà. Ṣé bí torí ẹ̀ náà mo ṣe wá bá ẹnu ṣọ́ọ̀bù ẹ? Má bínú. Sórí, èmi gan ò lè dáríjì ra mi tó bá pé ta ló ti padà gbọ́ nǹkan tó wà nílẹ̀. Torí ẹ̀ mo ṣe wá bá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú.
Ní sùúrù báwo? Ṣé mọ́mí mi tó ti mọ̀ ẹ́ ni màá lọ bá ń pẹ́ ẹjọ́ kó àfẹ́sọ́nà mi lòun ò fẹ́ mi mọ́? Àbí àwọn ọ̀rẹ́ mi tó ti mọ̀ pé irọ́ o ti lọ́kọ o? Àbí àwọn ọkùnrin tó jẹ́ pé mo ti torí títí ẹ̀ mo fi wọ́n ṣàkọ? Níbo ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Kí ló fẹ́ kí n sọ fún wọn? Kí ni mo fẹ́ fojú jọ? Ẹ́?
I understand. Mo understand there now.
Hey!
Mo understand there torí ẹ̀ náà mo ṣe ń bẹ̀ ẹ́. Má bínú. Má bínú. And mo dẹ̀ fẹ́ kó realize pé gbogbo relationship kan ló máa ń lead sí marriage o.
Lóòótọ́. Ó yẹ ṣe mọ̀ ọ́n sí pé gbogbo relationship kan ló máa ń lead to marriage. Pẹ̀lú gbogbo I love you, I love you, I love you. Níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀ náà?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú sí mi.
Àbó ti lẹ́sẹ̀ kan tí mo tó wẹ́ pé mo ti ṣẹ̀, sọ fún mi màá bẹ̀bẹ̀. Ṣó ti lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ ni?
Mo fẹ́ ká gbà fún Ọlọ́run ni.
Àmọ́ no, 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 ó burú o. Ó burú, ó burú gidi gan, ó burú léèyàn.
Má bínú sí mi. I'm sorry.
Hey! Má fọwọ́ kàn mí. Má fọwọ́ kàn mí.
Mo dẹ̀ ní sùúrù náà.
Má jẹ́ kí ọwọ́ ẹ̀ kàn mí rárá. Ó burú léèyàn. Ó ṣe jẹ́ pé sí. Ó ṣe jẹ́ pé sí. Ó jẹ́ pé sí ló wọ́n kọ́ ní fẹ́ mi mọ́. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Wọ́n kọ́ ní fẹ́ mi mọ́. Wọ́n máa lọ, wọ́n máa lọ. Kí ló dé? Wọ́n máa lọ. Dídé ọ̀ọ́ má jẹ́ mo má kí n lose temper mi fún ẹ. Wọ́n máa lọ. Ó ṣe, ó ṣe. Ó ti fẹ́ máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ.
Tó bá ti ń rí mi nínú company, máa ní confidence.
Tòótọ́.
Yes.
Guy wo ló ń bá sọ̀rọ̀ nsàlẹ̀ lẹ́ẹ̀kan? Guy. Yeah. Like, mi ò understand. Guy nígbà wo? Àmúrí ẹ̀ ń sàlẹ̀ tó ń bá guy. Oh, Bímbọ́. Kì í ṣe guy o. Ex nífẹ̀ẹ́ mi ni. Really?
Ta ni Bímbọ́? Ẹ mọ̀ pé tí ex bá ti surface from nowhere, Ó ní nǹkan míì tó ń wá bọ̀ nìyẹn o.
Òde rọra Tọ́lá. Ó dẹ̀ jẹ́ kó rí Bímbọ́, Bímbọ́ wá rí nífẹ̀ẹ́, jẹ́ kó rí nífẹ̀ẹ́ mi náà ká tó máa mọ nǹkan tí wọ́n bá ara wọn sọ.
Ọmọ ọlọ́mọ relationship ẹ̀ ti ń serious o, kẹ́yìn kan máa da sansan sínú gàrí ẹ̀ o.
Ṣé yín mọ̀ nǹkan tó fẹ́ bá sọ ni?
Ìwọ gan bó ti mọ Bímbọ́ rí.
Bímbọ́. Ṣé o pé mi àti nífẹ̀ẹ́ mi jọ serve ní Kaduna ni? So ibẹ̀ láti meet Bímbọ́, ibẹ̀ lèmi tẹ̀ tí mo Bímbọ́ anyway. Mo mọ Bímbọ́ gan kó mo nífẹ̀ẹ́ mi.
Ọ̀dà relationship.
Ẹ gbọ́dọ̀ dárò.
Ẹ̀yin aproko people. Ẹ ṣáà nìṣó kẹ́tẹ́ gbé fún sílẹ̀ bí o.
À ń tẹ̀lé lẹ́yìn.
Wilson, ọ̀rọ̀ tó sọ kalẹ̀ ọ̀rọ̀ tó lágbára. Nílé ayé, nǹkan méjì lèèyàn gbọ́dọ̀ wà very very careful fún, tó o gbọ́dọ̀ jẹ́ kó fẹ́ láṣọ ya tàbí kó fara ya: owó, obìnrin. Torí owó ní agbára débi wípé tí ọ̀rẹ́ méjì bá wà, torí owó wọ́n lè fara wọn láṣọ ya, wọ́n lè para wọn, wọ́n lè destroy ara wọn. Èmi ò kì í ṣerú ẹ o, mi ò lè destroy èèyàn, mi ò lè pààyàn torí owó, ṣùgbọ́n mo lè ropa, mo lè ròdé Màídúgùrí tó jìnnà jù Nàìjíríà yìí, mo lè ròdé Dubai kí n fẹsẹ̀ rìn. That is owó. Ṣé wàá rí ọ̀rọ̀ olóbìnrin dé, mi ò báyọ̀ dá sí i, ṣùgbọ́n ẹlòmíì torí obìnrin ó lè pa èèyàn, ó lè pàbúrò, ó lè pẹ̀gbọ́n, ó lè destroy ilé, ó lè destroy community. Can you see?
Bàbá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé mi ò fẹ́ wàhálà ń tèmi and mi ì dẹ̀ ń ṣe oníwàhálà? Ṣé ẹ fi pé bí a kì í sún gbéyàwó yẹn síwájú?
Ìyẹn náà tó wrong. Yes, ó ṣe máa postpone ìyàwó torí pé wà á tèèyàn kan ẹ̀ ń threat ara yín, ẹ̀ ń tí ò fine tó ẹ, tí ò wà okay tó ẹ, tí ò ní connection tó ẹ, wà wá sá, ìwà á sá torí pé o fẹ́ o ń threaten ẹ. No, that is wrong. Ibi tó bá lé ibẹ̀ là ń bọ́ ọmọkùnrin. Báwo ló ṣe máa torí pé èèyàn kan threaten ẹ tó máa sọ pé ẹ mi ò ṣe wedding mọ́, kò fine tó ẹ, kò handsome tó ẹ, kò ní connection tó ẹ, kò ní gbogbo nǹkan tó ẹ, bí kí ex, I mean past, kò máa threaten present. Ìwọ ni present, òun ni past, kò sọ́nà tó fẹ́ gbégbà. You have to go on with the wedding, that's all. Ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Under the Constitution of the Federal Republic, threat to life kò bófin mu. So mo advice yẹ lọ sí police station, lọ report pé ẹnìkan threaten life mi. Ó possible kò jẹ́ pé wọ́n ló máa wà nígbà tó máa ṣe wedding tàbí ní tension àkàwọ́ máa ṣe wedding lọ ni. Ọpọlọ wà ní orí mi jù, owó ní òsì. Tó bá tó fọpọlọ mi sọ fún mi ní kó fún mi gò kan, máa fún ẹ lọpọlọ mi. Tó bá tó fọpọlọ mi tó sọ fún mi tó fún mi gò, máa tó fún ẹ gò kan. Tó bá wá fẹ́ fáínà ọpọlọ ìgbín
Ẹ ṣe wọn pé
ọpọlọ pọ̀ níbi owó ní òsì.
mo trust yín.
Ẹbí.
Barman.
The boy.
Okay, sir. All right, all right, sir. Okay, màá tún pè é padà, sir. All right, thank you. Thank you, sir. Ọ̀yá jà máa lọ.
Wá jàre, ọkùnrin tí ẹ mo rí tó máa ń múra bí obìnrin látàárọ̀ tó ti dá mi dúró síta bí.
Má bínú.
Ọkọ ìyàwó tiẹ̀ náà dẹ̀ ni mo dẹ̀ tún rí rí tó yẹ pé nǹkan òkè ká lára. Gbogbo nǹkan má sì pọ́nlẹ̀, àánú ẹ̀ ń ṣe mí. Ok, bọ́ọ̀ tó fẹ́ lò ṣàtidébẹ̀, drinks ṣàtidébẹ̀, ẹ́ gbogbo oúnjẹ tó fẹ́ ṣe àti ìmọ̀ kankan àmọ́ anything, ọkàn ẹ̀ kàn balẹ̀ ẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ má worry ara ẹ, gbogbo ẹ náà la máa ṣe. Gbogbo ẹ la máa ṣe. Má worry ṣùgbọ́n.
Ta ló ń bá sọ̀rọ̀ rẹ fún lẹ́ẹ̀kan?
IPO tó wà ní charge case bọ̀bọ̀ Bímbọ́ yẹn ni.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ló ti padà sign undertaking yẹn, ó dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó máa ṣe mí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ìyàwó mi.
Oh, better, better. Ẹranko ní bọ́ọ̀ yẹn mi tí ẹ mọ bí tí nífẹ̀ẹ́ mi kan ti pàdé irú ẹ̀.
Ìyá ìtẹ̀ máa lọ. Nígbà tó ń serve ní Kano gba ẹ̀ ní.
Ìgbà tó ń sẹ́ ó ṣe àti undertaking.
Bọ̀bọ̀ yẹn is just okay. Ó ti kàn ọ́. Ó má kàn wọ́n bá ṣẹ̀wọ̀n.
Mo rí rẹ.
Ah, daddy.
Ìwọ ẹni àwa lọ́nà lákò. Mo rí dìde ṣàlàfíà ni.
Ẹ káàárọ̀.
Mo kàn rẹ́ ni kò dénú mi o. Ó ṣe mí.
Kí la ṣe?
Level tá a jọ wà àti kó level ara àtàtìra wa. Level bàbá sọmọ, level family òun la jọ wà.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ti wọnú ara wa. Ẹ má jẹ́ kákan máa wò wípé ẹ ara àta ni. Ó sì jẹ́ pé nígbà tó bá dípa fẹ́ rìn láti bí lọ sẹ́pẹ̀tẹ̀dọ̀, àbá fẹ́ lọ ọdún mọ́tàlẹ́ máa rántí èmi. Nígbà tí nǹkan jíjẹ bá dé, ẹ̀ ní rántí mi.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò yé mi báyìí.
Òkè jẹ́ kí n láyé ẹ, àfẹ́ṣe wedding báyìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ra ata báyìí o, ẹ ti repo o, Ẹ ti ra magi o, ẹ ti ra yọ̀, ṣé kò yẹ kẹ́ ẹ pè mí kájọ jókòó pé òkè iye ata báyìí la fẹ́ rà, iye magi báyìí la fẹ́ rà, iye epo báyìí la fẹ́ rà, iye iyọ̀ báyìí la fẹ́ rà, kẹ́ ẹ pè mí kájọ jókòó kájọ plan ẹ̀.
Daddy, ọkùnrin lẹ́yìn, àwọn obìnrin náà ní láti ṣe gbogbo yẹn. Ìjọ yẹn gan, ẹ̀yin gan ẹ máa busy pẹ̀lú àwọn àlejò tó ń wá yín bọ̀. Èmi gan tó mo jẹ́ ẹ̀gbọ́n ìyàwó, èmi náà máa busy. Àwọn caterer ló máa ṣe, àwọn olópò máa yanjú gbogbo oúnjẹ o.
Olópò ni mí, mo rí olópò ni mí, original olópò. Iṣẹ́ àárọ̀ mi gangan mi ò fi hàn ní o. Iṣẹ́ àárọ̀ mi ni mo mọ pa nǹkan ṣíṣe bàjẹ́. Ìjọ yẹn tẹ́ bá gbéṣẹ́ fún mi, jẹ́ sọ̀kan fún ẹ, epo Ghana la máa lò. Epo Ghana ò kì í sùn, kò sún rárá rárá. Tàbá wá fẹ́ kí àwọn èèyàn jẹ ẹ̀fọ́ kí ni wọ́n máa dùn, ẹ̀fọ́ Gambia ni. Gbogbo ẹ̀ ni mo ti mọ̀, iye màálù tá a máa pa, iye àwọn tó máa fẹ́, àwọn tí wọ́n máa pa, iye ọbẹ̀ tá a máa sè, iye oúnjẹ tá a máa jọ̀lọ́ fúnra mo mú fried rice ṣe bí ekuru, egbò, kò sí tẹ́fẹ́ ní pátí tí mi ò ní ṣe fún yín. Èmi rèé o.
Daddy, daddy, mo mọ̀ pé kò ń ṣẹ̀yìn lẹ fẹ́ gbà, but ẹ má worry, màá gbé contract yẹn fún yín.
Ọ̀ṣẹ́
Ṣé ti understand?
wọ́n rè wà gbádùn.
Daddy,
Sórí kíní kan wà ní ayé tẹ́ ẹ mọ̀, sórí mi mo yẹ wà yìí, mo gbélé Haúsá dáadáa, tó ti yẹ, mo mọ̀ pé nothing goes for nothing, èmi mọ̀. So tó bá gbé contract yẹn fún mi, mo promise mi tí mo yẹ máa fi ra materials o, 10% fún mi. Èrò mi ni mo sọ, ok, 12.
daddy, ẹ má worry, ẹ̀yin lẹ máa ṣe, ẹ̀yin lẹ máa ṣe, ẹ jẹ́ ká lọ gba gbogbo estimate yẹn, ẹ má worry.
Jáṣe 15. Wọ́n rí rẹ̀ mo kò tí n bá ṣe sùn fún ẹ, mo mọ eyín débi bí wèrè.
Ẹ máa ṣe porridge náà.
Kò sí kí ni o lè.
Ẹ kú ìjókòó bọ̀dá Túnjí.
Oh, Olúbáwò.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró látàárọ̀?
Ah no.
Ẹ mọ̀ pé a lè fi dá àwọn ọmọ yẹn nìkan.
Ó ti dandan, báwo ni? Ojú ẹ̀ ń dán o.
Àìjú tẹ̀yìn gan ò bad. Adẹ̀kú palẹ̀mọ́ ti tọ̀rẹ́ yín.
Tọ̀rẹ́ mi àbí?
A ti gbọ́, àbí? Ẹ kú sọ fún wa bọ̀ wá.
Wẹ́ àfi sùúrù, sùúrù ni, àbí? Kí la fẹ́ ṣe? Sùúrù náà ni.
Bọ̀ ẹ mọ̀ bọ̀dá Túnjí, ẹ̀ṣẹ̀ mi kan.
Èmi, kí ni mo ṣe?
Seriously, ẹ̀ṣẹ̀ mi kan, seriously. But ẹ mọ̀ pé kò ṣe irú time ilé ẹ̀kọ́ rẹ̀ yín kò fi mí sílẹ̀.
Tolú, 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 wò ó, jẹ́ kó yẹ dáadáa. Ó ṣàmọ̀ pé láti ilẹ̀ tẹ́tí ń fẹ́ra yín ni mo ti wà lẹ́yìn ẹ̀. Kò sí ìgbà tẹ́ bá jàgbọ́n mi máa ń ṣètò ẹ̀. Ó kàn yarí mọ́ mi lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ẹ̀wọ̀n ṣe mọ́, wọ̀n ṣe mọ́, mo dé ń bá sọ bá sọ, but kí ni mo fẹ́ ṣe? At least èmi ṣàkọ́ mo fẹ́ fẹ́. So má bínú tọ̀tọ̀, Ọlọ́run máa ṣọ̀nà ẹni rere.
Ṣe.
Èyí tó dáa jù náà ni o ti níṣẹ́ gidi lọ́wọ́.
Àbí?
Mójútó dáadáa kó di nǹkan ńlá ṣé understand.
Àmì o, àmì o, àmì o, àwọn family náà.
Lágbára Ọlọ́run máa fún ẹ lọ́kọ tiẹ̀. Má bẹ̀. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre. Ṣé a máa rí ẹ mọ́ èdè àbí?
Èmi ò lè wá o. Báwo lẹ fẹ́ kí n feel tí n bá wá síbẹ̀?
Mo understand ẹ, má worry.
Ẹ wo, mi ò lè wá.
Jẹ́ kí mi tètè máa lọ tèmi.
Àwọn ẹni sùúrù, àì jẹ́ kí n fún yín kan. Ó tẹ̀ jẹ́ mílíọ̀nù kẹtẹ̀ mú kẹtẹ̀ àbí?
Ó má ṣe ìyọnu, má ṣe ìyọnu, má ṣe ìyọnu Tolú, má worry.
Ẹ ṣùọ̀.
Má tún máa débi.
Àbẹ́yìn náà ń bínú ni. Ẹ mọ̀ pé mi lẹ kí n máa bínú sí ẹ̀lẹ̀.
Bí kí ni? Wípé kí ni? Má worry ẹ. Next time tí bá wá.
Kò sí wàhálà, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo ti appreciate, ẹ ṣé gan.
Gbogbo ilé ìkọ́lé mi tí ẹ máa jẹ, iyán ló máa gún fún mi. Kó take care dẹ.
Kò sí wàhálà, ẹ ṣé gan, kẹ́ take care.
Ẹ tiẹ̀ ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ dákun sọ̀rọ̀ lọ́hùn, ẹ kàn bá ń wo lẹ́tà yìí, ẹ bá mi wò ó, ṣé eléyìí jọ sack letter ni àbí promotion letter? Ó ní ẹ bá ń kà. Ẹ dákun, ẹ jọ. Kí ló dé tẹ̀ ń ti lẹ́tà síra yín báyìí? Ebi gbogbo yín lẹ kàwé, ẹ sọ tí máa ń bẹ ní. Ta ló tan jẹnẹrétọ̀? Kí ló múná wá?
Ó fọ́ nìyí.
Kí ni ń pa wọ́n lẹ́kún?
Ó ń pa àwọn òwò lẹ́kọ̀ọ́.
Mo ní ẹ bá ń ka lẹ́tà, ẹ rẹ́rìn. Kí ni tó kọ́ náà ìgàgẹ́ ẹ jẹ́ mọ́?
Ṣé bó ní fóònù?
Ẹ mo ní fóònù.
Ṣé bí fóònù yín browse?
Ẹ wọ́n ní mọ brass.
So since tó ń browse ẹ tẹ̀ sórí Google.
Kí n béèrè lọ́wọ́ Google. Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ní. N tí ẹ kọ sínú ìwé. Kí n lọ béèrè lọ́wọ́ Google. Alẹ́ ẹ̀ ní wà. Ẹ dáa gbogbo bí mo ṣe ń gbé yín mọ́ra pé kí n máa fi ìwà tèmi kí n máa fi tó wà yín ṣe. Ẹ fẹ́ ẹ ìsọmọ tí wọ́n ń gbé sórí bẹ́ẹ̀dì ọmọ lẹ́lẹ̀ ni. Ẹ yá wèrè o, wàhálà ẹ yá wèrè o. Àgàgà ìwọ yìí tó wọn sọ Ṣàngó kiri. Mo mọ̀ pé o lè ní wàhálà jọ tó ti délé iṣẹ́ ni mo ti mọ̀ pé o lè ní wà. Ẹ dákun, kílẹ̀ ń wá ṣubú mi gangan fún? Kí ni kí n ṣubú nílé iṣẹ́ yìí? Kí ló dà fún yín? Sóní kẹ́ ẹ lo òkè ni? Sẹ́yìn ní kẹ́ ẹ lo òkè ni?
Oh, àwọn kọ́ la fún ẹ sack letter. Wàá need láti lọ bá àwọn ọ̀gá lókè. Àwọn tó fún ẹ sack letter ní kó padà lọ bá. Kí n tiwa?
Ẹ kí ni lẹ́tà tí wọ́n fún mi? Kí ni mo ṣe gangan? Kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ, what is my sin? Kí lẹ̀ṣẹ̀ mi?
Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, a máa lọ implicate yín lókè. A máa sọ pé ẹ fẹ́ gba fóònù wa, ẹ fẹ́ rob wa.
Ẹ tún parọ́ mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ parọ́ mọ́ mi pé mo fẹ́ jalè. Mo tún rape.
Wọ́n gbá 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 gbá.
Sẹ́rí bẹ́ẹ̀ bá robi rò mí nílé iṣẹ́ yìí, má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi ìró. Bẹ́ẹ̀ ni màá gbẹ̀yìn gbogbo yín ni. Lẹ́tà yóò ní kémi òkú òǹbí o, kò sì ní lọ o. Ń lọ lónìí ni èmi ò tó padà wá síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Ẹ gbàgbé òsì, ẹ gbàgbé wèrè, ètè yín, ètè yín lẹ́jọ́ ohun tẹ́bi jọ ohun tó fi di tí wọ́n fẹ́ mi ní sack letter èmi pẹ̀lú gbogbo ìgbìyànjú mi nílé iṣẹ́ yìí. Sọ yẹ kó rí bá ayẹyẹ bẹ̀rẹ̀ ẹja ni. Ájà lójú oorun, ájà lójú ayé, ìrìn bí tá àti níjà, ẹ gbàgbé òsì. Ìyẹn sẹ́ni màálù fi rìn ìdẹ́jà tí wọ́n fi pa.
Ẹnu náà ni kó máa fẹ́rẹ̀ lọ.
Ẹnu ẹ náà ló sì máa pa ẹ́.
Ǹjẹ́ o mọ̀ pé ẹnu ọmọ òṣì yìí ló kó bá?
Are you serious?
Yes. Bó ṣe lọ nìyẹn tó lọ ń ro ẹjọ́, tó lọ ń sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín Nífẹ̀ẹ́mi àti Wilson, tó lọ ń sọ fún bọ̀bọ̀ ex boyfriend Nífẹ̀ẹ́mi yẹn. Ayé wo ò fẹ́ mọ bó ṣe rí. Ẹjọ́ òṣì kó máa rojọ́, kó máa kà, kó máa kà, kó máa kà. Òun náà ló gbé dé ọ̀dọ̀ àwọn ọ̀gá táwọn ọ̀gá fi sack ẹ̀ báyìí.
Ìbákà ló ń bá ṣiṣẹ́.
Ẹ̀hẹ́n, ìbákà náà ni, I'm very sure. Ó tẹ̀ better kó máa lọ kó máa kó ṣí ẹ̀ kó Of course.
Pé sack ẹ̀yẹ gan ló better.
Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ yẹn ti le gan o. A ó ti le ju bó ṣe rọrọ̀ o. A ó ti le, ó ti le, ó ti le jù.
Ṣé ó tẹ̀sí wá gbọ́ pé mo fẹ́ ṣe wedding lóòótọ́?
Báwo ni kò ṣe ní gbọ́? Wọn káwọn kan kú láìgbẹ́ ṣe jọ ń move tẹ́lẹ̀ náà. Wọ́n láti sọ fún òun fúnra ẹ̀ náà àmọ́ àbárí ń sọ̀rọ̀ báyìí. Ó wá dùn, ó dùn. Ah, you need to see her. You need to see her bó ṣe ń ké, ó break down, ké gidi gan.
Ẹ bọ̀, kí ló lè máa dùn náà?
Kódà mo feel fún.
Kí ló ń dùn fún? After all, mi àti ẹ̀ ò fẹ́ra mọ́ náà.
Fine, yẹ fẹ́ra mọ̀ náà. Ṣé wọ́n sọ fún bẹ́ẹ̀ ṣe bí wọ́n kàn sá fún wọn avoid ẹ̀ pé ẹ nìkan ni. Sórí lè sit ẹ̀ down tó jẹ́ kó yí gangan pé nǹkan báyìí, nǹkan báyìí, these are the reasons tí mi ò fi fẹ́ ẹ mọ́ o, àwọn nǹkan báyìí báyìí. Ó sọ fún náà, ó kàn avoid òun gan ṣì ń bí dípò ṣe padà bọ̀.
Mi ò sọ fún wa bí? Gbogbo wa tí mo fi hàn yẹn kó ti mọ̀ náà. Owó náà wọ ọmọ yẹn, ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kí n fẹ́ sílé ni? Kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́, you need to see her, bó ṣe ń kí break down. Wo ọmọ yẹn dẹ̀ ti wá change. Ah, ó ti change, change.
Okay, fine. Ó lè ti change, but kò bá mọ̀. Kò bá mọ̀ náà. Okay, ṣé torí pé ó ti wá change ń sìn kí n fi ìyàwó tí mo fẹ́ fẹ́ lẹ̀ àbí?
No, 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 mi sọ ẹ.
Ẹ ó sọ kí ló wá bá mi sọ?
Ó ṣe, ó yẹ kó pè kó lè explain fún un. Àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló jẹ́ kí n yẹra fún ẹ. Ó mọ tèmi bá tiẹ̀ advice pé lọ mọ́bì kan bóyá mọ̀ọ́sí ló mú ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ àbí nǹkan wọ́n ní pé ìràwọ̀ ẹ méjì ò bára mu. Ìyẹn sì ṣe sásá bẹ́ẹ̀ tí kò kàn lè lọ kó easy.
Ọmọ ọkọ tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi àtọmọ yóò wọ̀ mọ́ náà. Ṣé gbogbo ẹ̀ náà ló máa ń ṣojú ẹ̀? Ṣé o rí pé everyday club ni? Òun gan ló máa ń rán mi létí pé o ọkọ mi o, alẹ́ yìí ní ladies night o, tí ilé Yorùbá ní ladies night, ọ̀la jẹ́ kinní kan night. You know, club yìí ti pọ̀ jù náà, fàájì ti pọ̀ jù. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kí n gbé sílé ni?
Ọkùnrin ṣé o ṣe mọ yẹn ni? Jọ nígbà tí ó bá sọ fún ẹ pé kẹ́ ẹ lọ club, kẹ́ ẹ lọ báyìí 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 fàájì, kí ló tí wò ó sọ fún pé o like ẹ kó dẹ̀ correct ẹ? O ní ṣe bọ́ọ̀ ló sọ gbogbo club tó lọ.
Ilé ẹ kí n máa sọ yẹn fún.
Ẹ náà.
Ok, kí ló fẹ́ kí n ṣe báyìí?
O ṣe, that's a very good question. Nǹkan tó fẹ́ kó ṣe ń sìn ni pé sit her down, bá sọ̀rọ̀, mo sì lórí lóríṣiríṣi àwọn reasons báyìí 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 ni ìyá ṣe lè fẹ́ra pé kó má bínú. Ìyẹn ò dẹ̀ stop pé bóyá tó bá need any help tó lè ṣe fún jẹ́ kọ́kàn ẹ̀ tutù, kọ́kàn ẹ̀ balẹ̀. Àwọn dùn ọmọ ẹ̀ o gan. Ah, ó dùn, ó dùn, ó dùn.
Anyway, o ṣàṣì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Ah, rọra wo ló ń sọ yẹn? Ó ní nọ́mbà girlfriend ẹ̀.
Nọ́mbà ẹ̀ tí mo ní gbà yẹn mo wà ṣọ́ọ̀bù ṣe ń lọ mọ́, but fún mi ní tó wà lọ́wọ́ ẹ̀.
No problem, mo mọ̀ ọ́ fine. So 00.
Baby, dance for them, oh, like it's your birthday. Ìfẹ́ wa tó jí ò ní kú. Ìfẹ́ wa tó dùn ò ní korò. We'll be together forever, ever. Nobody fit come between us. Nobody. If I don't know, say now you be the one wey go give me joy. Give me joy. If I don't know, say now you be the one wey go make me happy. Make me happy. I for don find you for a long time. I for don connect with you one time. This our love is so strong, oh. Eh, ìfẹ́ wa tó jí ò ní kú. Ìfẹ́ wa tó dùn ò ní korò. We'll be Together forever, ever. Nobody fit come between us. Nobody. Don't go. You are the angel of my life. Don't go.
Nígbà Wilson.
Kékeré bẹ́ẹ̀ ìwọ ojúmọ́ ẹ lọ́sọ̀ gangan wọ́n sọ o fẹ́ máa kiss èèyàn jọ ta ló ń kiss irú aláwo ló lá gangan, let me know.
Daddy, ẹ bá ti máa jí mi.
Aláwo ló lá Kàdíjà, you tell me.
Daddy, mo rí èmi àti Uncle Wilson. Ọkàn try láti romance ara wa. Wọ́n try láti kiss me báyìí gbogbo lé wọ́n jí mi.
Ìwọ àti Wilson kiss ara yìí. Wọ́n ń tẹ̀ ń tabẹ̀là, ó lè rí, ó lè rí láíláí, ó lè rọ́ mi. Look at you, ó jí kó o bó ṣe fẹ́ yáyé ṣe fẹ́ dáa, ó jí bẹ́ẹ̀ kó ṣe fẹ́ dáa, ó kàwé tó. Ìrìnkúrìn ló ń rìn, ọmọkọ́mọ ló bá ṣe. Ó wá sòsì bí ìwọ àti Wilson fẹ́ kiss ara yìí. Tí lórí ẹ̀ sọ pé láìkẹ́ àbí má bàa tẹ̀rẹ̀ jẹ́. Sóró obìnrin tó bá ti jí láàárọ̀ tí ò bá ti lé future tó ti jẹ́ pé ọkùnrin ló lé kó lè méèkì ẹ̀ láyé kó lè bẹ́gbẹ́ pé gbọ́n tí mò ń sọ Kádíjà kàwé ẹja tó bá kàwé tó wà òkè fúnra ọkùnrin ló máa bèrè bọ́ ṣe wà tàbí ìwọ tọ́ọ̀gì ìwọ tó dé pé yàrá ló ń ṣe káàkiri ó kàn fún àwọn ẹṣẹ́rẹ́ ní òòjọ́ mi rárá láti kékeré mo tẹ̀pá mọ́ṣẹ́ ló dé ló gbé mi dépò tí mo wà. Bẹ́ẹ̀ni má ṣe hó kan ọ̀tí ọ̀nà mi ní ló gbé mi dépò tí mo wà yìí. Ò ní fẹ́ Wilson o, torí mi dékè tó bá ti fẹ́ Wilson, relationship mi àti Wilson ó máa bàjẹ́ ni. You are not responsible, so mo prefer kí n mú Wilson kí n fi ẹ sílẹ̀. Tó bá gbà láti fẹ́ èmi ni màá dàrú, kò ní fẹ́ o, kò ní fẹ́ o. Lọ ka ìwé ẹ. Nígbà tí obìnrin bá kàwé tó bá wà òkè, àwọn èèyàn ló máa wá papò ṣé òun ló máa tirẹ̀ mọ́kùnrin lọ́rùn tó ń sùn lọ́dọ̀ ó bẹ yẹ ṣe nígbà tí yáyì rí ẹ̀jẹ̀ ṣe rí ni tí bẹ́ẹ̀ ṣe tẹ̀sí bá ti Wilson wá kìsì ẹ̀ nìyẹn. Kò lè fẹ́ o.
Ojú ló máa ṣe àmọ́ fẹ́ra wa.
Ó wá bẹ̀ tẹ̀, ṣé wàá bẹ̀ tẹ̀? Máa bá kàwé ẹ̀ kó ló wá ṣe gidi ṣe. Ń gbọ́ wí sórí bí ẹ ti ń bẹ̀ ṣe ló ti ń sọ ló ti ń bẹ̀ ṣe kó láìpẹ́ láìpẹ́.
Ṣé ìwé lọ ìwé lọ́ fi ń ṣe ni? Ṣé ìwé lọ́ fi ń ṣe ni? Mo ní mi àti ọkùnrin sá love ara wa. Èmi love wọn, táwọn bá tẹ̀ love mi, màá create love bí a ṣe máa ṣe. Ìwé kẹ́ máa support mi ni.
Ẹ bá máa kí sara yín lórí chair ni àbí? O ò ní fẹ́, òótọ́ mo sọ fún yín, o ò ní fẹ́ Wilson.
Náà èmi love Uncle Wilson, èmi love Uncle Wilson.
Wilson ò ní fẹ́, ó bá my dead body kò ní fẹ́ láyé. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí mà kó responsible.
Ọmọ yẹn mi.
Mà kó responsible.
Dre. Dre. Kí ló dé náà ó súnlé ní irú oorun wo ló ń sún láàárọ̀ kùtùkùtù báyìí náà?
Aláìtàlá sórí wẹ́dí àwọn onífẹ̀ẹ́ mi, ọmọ yìí o, èmi ẹ̀ yìí o, ìwọ sì rẹ̀ ayẹ̀ tán.
Owó jẹ́ ìsọ̀kan fún ẹ. Ṣọlá ẹni tó bá sọ pé pàtí yẹn ò dùn, ọ̀tá ajé lonítọ̀hún, ẹni ò dẹ̀ fẹ́ nǹkan rí láyé ẹ̀. Ó dùn bọ̀ kò wá ń ṣe pé torí pé ó dùn yẹn ká wá pa iṣẹ́ tì. Nígbà tí wọ́n sọ pé kò yẹ ká lọ síbi iṣẹ́ lónìí, ó dáa, gbogbo iṣẹ́ ta fílẹ̀ sọ́fíìsì, ta ló fẹ́ bá wa ṣe?
Sórí mo ṣe wà bákan méjì mo bá lọ́wọ́ ṣe ìdára kan sáàkì àbí kí sáàkì ara mi by mistake. Àwọn ọ̀pọ̀ ọ̀gá wa yẹn ẹni mistake náà wá ṣe rẹ̀ sáàkì torí mo yẹ èmi ti yó ọtí àná ṣe ń pa mí pẹ̀lú.
Dre, why are you not serious all the time? O kò sígbà kan tó máa ń serious, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah ah. Èwo ni ọ̀rọ̀ sáàkì inú ọ̀rọ̀ tàwọn tó wà nílẹ̀ yìí? Ah ah. Ewu torí pa mutí, mutí ni kán sáàkì ẹ̀. Àánú ẹ̀ ṣe mí. Ṣé o rò pé iṣẹ́ easy àti rí ni? Kán sáàkì tó bá sáàkì ẹ̀, ṣe o máa di liability sí lọ́rùn náà. Ẹ́ wo má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I just want to do something for me. Mo fẹ́ kó compose ara ẹ̀. Are you getting it? Tàbá ti débi iṣẹ́, má jẹ́ kí anybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You get me? Eh? Just keep yourself. Anything tó bá ti understand nínú system, pè mí. Mama sort it out. Dre, I'm talking to you, please now. I'm talking to you now.
Ó ti yé mi. Ọmọ ìṣẹ̀lẹ̀ ẹ́ tó bá ti jẹ sáré sùn lẹ́ẹ̀kan tó débi iṣẹ́.
Why you dey do like this? Eh? Why you dey do like this?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣé mo sọ pé kó bá mi ra kíní ẹnu salẹ́nsà yìí?
Bàbá, ṣé àwọn mo sọ fún yín pé máa rà ẹni pé bẹ́ẹ̀ pé mi yẹn, mo sọ fún yín pé ilé mo ṣe wà ẹni pàtàkì ẹ̀ náà pé mi èmi ti débi iṣẹ́ báyìí tí mi ń bọ̀ ni. So ẹ má worry, tí má ti parí tíwájú tí mo ní fẹ́ ṣe yẹn, so máa gbé lọ́sìn tó máa gbé padà máa fi sí méjì.
Ó mọ̀ pé mo fẹ́ jáde.
Ẹ má worry, ó pọ̀ ju 20 minutes, máa gbé lọ́sìn, máa dá padà. Ẹ má worry.
Jẹ́ lọ wo ọ́fíìsì báyìí.
So òun nìyẹn. Bàbá, ó ti pẹ́ ẹ̀ ṣe ní sìn ṣe bí eléyìí sìn níwọ̀n mo ṣe fi sí ṣe ti rí. So.
Báwo ni cover radiator yẹn?
No, ó wà tó
Ṣé bá ṣe yàn ọ̀dẹ̀ ṣe wèrè mọ́? Ṣé mo sọ fún mi pé o ti géèjì ọ̀yìn yẹn tẹ́lẹ̀?
ẹ̀yin náà wò ṣe rí pé.
O sọ pé ọ̀rọ̀ ilẹ̀ gangan ló ra sí.
Ń wọ́n gan ni o.
Mi ò fẹ́ wàhálà o.
Ẹ̀ ń ṣára ta.
Sí wàhálà. For now, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ torí pé mò ń kánjú, o lè gbé mọ́tò yìí lọ sìn. So ìwọ máa gbọ́kadà lọ, wà lọ get kíní exhaust yẹn torí mo fẹ́ lọ wẹ̀ ń sìn. Torí tí mo máa fi ṣe tán, mo move lọ síbi tí mo lọ 20 minutes ẹni kò gbọdọ̀ pẹ́ o.
Ẹ má worry, ọmọdé sìn.
Mo ti gbọ́, sápá mi lọ.
Mo ń bọ̀ ẹ láti. Bàbá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Chama! Chama! Àti nífẹ̀ẹ́ mi! Àti nífẹ̀ẹ́ mi! Àti nífẹ̀ẹ́ mi!
Ọ̀rọ̀ àwọn obìnrin ò dẹ̀ ní bọ́ síbí ń sìn.
Ọ̀dà mi, èmi máa ń kánjú lọ sí ṣọ́ọ̀bù.
Ìwọ sáà ti dá èmi lóhùn kémi máa bá tèmi lọ ni.
Kí ló tún dé?
Ìwọ tún ní báwo? Ṣé òun tọmọ lọ́wọ́ ń bí ni tí mo fi wá kí ẹ? Àbí kí òun sọdún? Ó yẹ kó mọ̀ tí n bá ti wá sọ́dọ̀, ó yẹ kó mọ ohun tí mo ti torí ẹ̀ wá nà.
Ah, bọ̀dá mi, kò sówó lọ́wọ́ mi. Ah, ṣé every time màmá fún yín lówó ni? Ah, ẹ dẹ̀ pé nífẹ̀ẹ́ mi nà àwọn ṣèbá àbúrò mi ni.
Ó fún mi lówó lóòótọ́, mi jiyàn, bọ́ ó yẹ kó mọ̀ pé ẹ̀gbọ́n ni ẹ́, àbúrò ẹni nífẹ̀ẹ́ mi, tí ẹ ló yẹ kó máa ga jù, ẹ́ tí ẹ ló yẹ kó máa ga jù, dá mi lóhùn.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé mi àti nífẹ̀ẹ́ mi, gap tó wà láàrin wa kò pọ̀ rárá. Wọ́n yí ẹ̀ péré ni mo gbà lọ́wọ́ ẹ̀. So inú ẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ kémi náà yìí máa tọ́jú ṣéǹjì tó bá wà lápò mi jà ẹ kó sọ́jà. Ẹ mọ̀ pé ìta gbẹ, ìta gbẹ, kò sí kankan báyìí lọ́wọ́ mi.
Ah ah ah, ṣé recession dọ́dọ̀ tiẹ̀ báyìí? Ìwọ tó yẹ pé ilé ẹ̀ Musa ti ń bọ̀, gbogbo ẹ̀ recession ò ní dọ́dọ̀ ẹ lórúkọ Jésù o. Ṣé àkáǹtì tè ní kí n forward àbí èwo?
Ok, má worry, máa transfer owó sí yín. Ẹ manage ẹ̀ bọ́ ẹ pé nífẹ̀ẹ́ mi. Oh, fóònù mi ring. Talk of the devil. Nífẹ̀ẹ́ mi náà ló ń pè.
Ẹ bá sọ̀rọ̀ kí n bá sọ̀rọ̀.
Hello, nífẹ̀ẹ́ mi. Báwo ni? Ẹ́ kí ló ṣe Wixie? Ẹ wọ́n ṣe lọ sọ́sítù. Ah, mo gbé. Ah, nífẹ̀ẹ́ mi, mò ń bọ̀. Ah, ah, bọ̀dá mi, ẹ wo, máa pè yín, máa pè yín níṣó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ máa lọ sí ṣọ́ọ̀bù, máa lọ sí ṣọ́ọ̀bù kẹ́ lọ tún ṣọ́ọ̀bù ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe bá gbé báàgì mi, bá gbé báàgì mi.
Ẹ kò fara ẹ balẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Bọ̀dá mi.
Kọ́kọ́ fọkàn ẹ balẹ̀ náà.
Mo nífẹ̀ẹ́ mi lórí ara ẹ̀ òyà kó tó wà lọ síbítù bá bọ̀dá mi.
Ẹ àjọ ń lọ ni, ẹ àjọ à.
Ó yẹ ìjà lọ. Ah, ìyẹn ló lọ ṣàánú mi. Hello sir. Àlàáfíà ni o, a ṣì wà lẹ́nu ẹ o. Hello sir. Ẹ wò, a ṣì wà lẹ́nu ẹ o, kàkà kí ewé àgbọ̀ndẹ̀ líle ló ń le sí o. Àmọ́ dókítà ti rán test kan, wọn náà máa lọ ṣe fún un. So ẹnu ẹ̀ la ṣì wà ṣá. Àti rí result, wọ́n ṣe gba blood ẹ̀ ń sìn ní pé kán lọ ṣe test fún pé ká lè mọ nǹkan tó ń ṣe. Ẹ èmi ní kèmí sáré wá sí ṣọ́ọ̀bù ní kí n wá wo báwọn ọmọ ìṣe ń tajà sí. Èmi náà máa padà lọ bẹ̀ láìpẹ́ ìbá. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ok sà, ẹ take care. Wixie, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà. Ṣé rí?
Mo ríre, mo ríre.
Ṣé ẹ bẹ̀ ṣe máa káwọ́ pinnu tẹ́ máa máa wò lélẹ́yìí? Wilson ò máa gbọ́dọ̀ kú. Ntẹ́ yàrá máa filẹ̀ lórí ẹ máa gbé. Kó máa gbọ́dọ̀ kú, ẹ káwọ́ pinnu, ẹ ṣe kọ́kọ́ sí.
Daddy, àtijọ́ ta àtijọ́ gbé lọ sọ́spítù. Àtijọ́ yẹn láti wà lẹ́nu ẹ̀. Kò sí nǹkan tí dókítà ò sọ. Kò sí nǹkan tí wọn ò yẹ̀wò lára ẹ̀. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ni. Bẹ́ẹ̀ ni, àfìgbà tí dókítà kan rọra pè mí tó sọ fún mi pé ká tẹsẹ̀ lébọ̀.
Ẹ tẹsẹ̀ lébọ̀, ẹ tẹsẹ̀ lébọ̀, ìtọ́ba ní ká ẹ ṣe ẹ ṣe.
Èmi ò mọ̀ túmọ̀ ẹ̀ ní, torí ẹ̀ mo ṣe ní tí bá délé o, màá wá bá a rú yín o, màá ṣàlàyé fún yín pé wọ́n ní ká tẹsẹ̀ lébọ̀ because mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ìwọ mọ̀ túmọ̀ tẹsẹ̀ lébọ̀.
Mi mọ̀.
So kákẹ́ mi ò bẹ́ sọ̀rọ̀ sí òkè máa lọ jẹ́lé o mọ̀ nǹkan tó fẹ́ ṣe. O mọ̀ túmọ̀ ẹsẹ̀ lé. Láàrin èmi àti ẹ mo ríre, má jẹ́ ká pọ̀rọ̀ fúnra àtúnṣe àwọn méjìlá àbí ó ṣoògùn rí.
Oògùn.
Abẹ́nú gọ̀ǹgọ̀.
Mi ṣe oògùn rí o, mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ ọmọ tó ń jẹ́ ògùn.
Daddy mi ò, mi ṣáà lè máa parọ́ mọ́ra mi, mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tí a bá ní kéèyàn tẹsẹ̀ lébọ̀ nǹkan oògùn náà ní kẹ́ ṣe, ẹ máa ṣe oògùn. Ó lè jẹ́ àfà, ó lè jẹ́ babaláwo, ó lè jẹ́ pásítọ̀, ẹ go spiritual ni wọ́n wí. Kí wọ́n sì má kú, go and do oògùn, ẹ ṣe oògùn. Ẹ gbọ́.
Ẹ̀yin náà ni ẹ máa bá wa yanjú ètò kù. Ṣé ẹ mọ babaláwo ta lè lọ bá?
Ṣé lórí lóògùn? Mo mọ 200. Kí ni? Babaláwo 200. Sórí níbi tá a dá dé yìí, mo mọ babaláwo tó jẹ́ pé tó bá pẹ̀lú lóko.
Bọ̀dá mi, ó ti sún mi because mi ò mọ orin tá à ń kọ síbẹ̀ dùn. Kò yé mi mọ́. Àbírú àìsàn burúkú wò lélẹ̀?
Kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ gan-an lórí ẹ̀?
Dókítà tó ṣe àwọn test kọ̀ọ̀kan fún sìn, every time test test ló ń ṣe fún. Àdèrí pàtó, wọ́n tún ti fẹ́ lọ carry another test ńsìn.
Ọlọ́run á máa fún lálàáfíà o. Ẹ bọ̀, ṣé nífẹ̀ẹ́ mi ò wá bara jẹ́ jù báyìí?
Bọ̀dá mi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, tẹ̀dẹ̀ mọ àbúrò tẹ́ni. Ẹ mọ̀ pé nífẹ̀ẹ́ mi ò lọ́kàn. Tẹ bá ràbúrò yín, ẹ ṣì mọ̀ toró ti rù. Àánú ẹ̀ tí ẹ̀ kàn ń ṣe mí. Because mi ò mọ nǹkan tó tún kúrò ẹ̀ sí báyìí. Èmi gan mi ò ráyè lọ mójútó ọjà mi mọ́.
Ìyá.
Ọ̀dọ̀ wọn ni máa ń wà 24/7. Ìyẹn lọ hospital yẹn.
Ìyá. Ẹ ó sùn mọ́, ìwọ náà ló ní. Èmi ò sáà lè lọ máa jókòó tì gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín, ọkùnrin lèmi, ìwọ náà ni. Ẹ́ ṣé o mọ̀, ìwọ náà ló máa máa lọ sojúṣe bẹ̀. Ìgbà wo ló tún wá likely kó lọ sọ́dọ̀ wọn báyìí?
Oúnjẹ tí mo wá sè fún wọn lè ṣe rí mi báyìí. Tí bá ti parí oúnjẹ tí mò ń sè sí, mo tún padà lọ sí hospital yẹn báyìí.
Ó dà bẹ́ẹ̀. Àjọ débẹ̀ lé ní èmi náà tún fi yẹn yọjú sí i.
Ok.
Ọlọ́run á bá mi fún lálàáfíà.
Àmín. Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ẹ pẹ́ fún wa, ó tiẹ̀ ti sún mi. Ah.
Ṣe rí ibi tọ́rọ̀ dé, ibi tó dé, ohun tí ń ṣe ọmọkùnrin ó lágbára pọ̀.
Òde o, òde o, èmi mo mú ọ wá bí má disgrace mi. Mo sọ pé wọ́n kàn báyìí ló máa ṣe. Torí tó ẹ̀ bó ṣe é ṣe, màá ti ṣe ń le. Torí ẹ̀ mo ṣe ní kó gbé wá bí ìwọ ni mo trust. Ó yá, mo gbọ́.
Ọ̀rọ̀ rẹ yé mi, ṣá ìfọkànbalẹ̀ o. Ohun tí ṣe lágbára pọ̀.
Ó ti sọ lẹ́ẹ̀kan, ṣé ká gbé lọ bò mí?
Ó máa bẹ́tà.
Mo lè ṣe fúnra mi, ṣùgbọ́n mo mọ̀ bẹ́ẹ̀ ni mo lè ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé irọ́ torí mo fẹ́ fi pọ́n lé ní ọ̀rẹ́ mi ni.
Ṣé tọ́rọ̀ bá rí báyìí, a jẹ́ pé ẹni tí ń ṣe ọmọkùnrin, ẹni tó súnmọ́ bí iṣan ọrùn ni. Ohun tẹ́ wàá ṣe Fèmí rẹ̀, ẹ fọkàn ro, kẹ́ ẹ fọkàn ro, ẹ wo gbogbo ẹni tó bá ṣẹ̀, gbogbo ẹni tó bá ṣẹ̀.
Ifá, ó ti fẹ́ dàrú mọ́ mi lójú o. Ṣé aráalé ló ń ṣe ni ká mú ni àbí ẹni tó ṣẹ̀? Ó ti da méjèèjì pọ̀.
Pẹ̀lú ohun tí wọ́n fi ń jẹ́ èmi ń rí yìí, ẹni tó súnmọ́ báyìí òun ló ṣẹ̀ nù.
Ẹ wo, ẹ tí ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má bòpò lọlé olóró. Mo ti mọ ibi tọ́rọ̀ ìtiwá o. Nífẹ̀ẹ́ mi àbúrò mi, ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jẹ́ boyfriend and girlfriend síra wọn, Bímbọ́ lórúkọ ẹ̀. Òun ni o, òun ló wà nídìí ọ̀rọ̀ àbúrò mi, òun ló wà nídìí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, because ó lérí, ó léka mọ́ ipò máa rí, ó dẹ̀ ti wá rí báyìí.
Ó ti wá yé mi báyìí nígbà tá a ti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, àbí tá a ti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, báwo lẹ ṣe máa wá rí Bímbọ́ kankan báyìí?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí, Tolú náà máa ń pariwo, ó máa ń lérí léka.
Tolú.
Ẹ ṣe ṣẹ́rí, Tolú gangan ló yẹ kí Wilson fẹ́ tẹ́lẹ̀. Ọmọ yẹn dẹ̀ burú, ó máa lérí ní.
Obìnrin nìyẹn, àbí jẹ́ ká fi yẹn lẹ̀. Sórí tóbìnrin, ìgbà mi obìnrin ò kì í sábà burú bí àwọn ọkùnrin. Ìwọ fi Tolú lẹ̀, tábà kọ́ fara balẹ̀ jẹ́ akọ́mú ti Bímbọ́. Tábà wá débi tí ó bá yẹ pé Bímbọ́ kọ́ ẹ, àwa padà sí ọ̀dọ̀ Tolú. Ẹ báwo lè ṣe máa pètò àti lọ sọ́dọ̀ Bímbọ́ báyìí?
Mo fọwọ́ yọrùn o.
Níbi tọrọ ìdí. Mi ò rò pé mi lè tẹ̀yẹ lọ sọ́dọ̀ Bímbọ́ o.
Wá wá wá, kí ló dé?
Mo mọ nǹkan tí mò ń sọ.
Ó burú ni.
Mi rò mi lè lọ.
Ẹ fọkànbalẹ̀ o ọ̀rẹ́, àwọn fà síwọ̀ máa lọ.
Ẹ jẹ́ n dúró tàbúrò mi.
A ó di dandan.
Orí ẹ pé ẹ àwọ èmi rà lọ. Bíbí bàbá gbéná kárí aṣọ kalẹ̀.
Ó tán.
Ìṣèké mi náà bẹ́ẹ̀ dúró ọkọ̀ mi kí o, àyà mi kí gbangba o.
Àjọ máa lọ.
Àwọ sọ pé ọ̀rẹ́ ni wá.
Ẹ mọ̀ pẹ́ mọ̀ pẹ́ mọ̀ pẹ́.
Èjẹ wá lè pẹ́ jẹ́ rí ẹ. Wá sóore kan fún mi. Mi ò mọye tó lè ní kó tó kọ́sì mi máa ná. Jọ máa yá mi kìíní.
Mo kìíní lè lọ, kí ló mọ̀ tó fi ṣe?
Ìgbà kan máa mi sí báyìí ní kí n bá lọ bẹ̀.
Ọmọ kìíní.
Ọ̀dà fún mi, ọ̀dà ẹ fún mi ní kàkà kí n lò.
Lọ síbi tẹ́ lọ kíá. Kò sí ní tó ṣẹlẹ̀ mọ̀.
Mo halẹ̀ ní mi ò lè lọ o, mi ò lè lọ o. Tó bá fún mi ní kàkà kí n lò, mi lè lọ o.
Mọ̀ bọ̀rọ̀ jẹ́.
Mo lójú mo kàn halẹ̀ lójú wọn ni o. Bá wà kàkà kan gbé kàkà kí n lò.
Mọ̀ bọ̀rọ̀ jẹ́, mọ̀ bọ̀rọ̀ jẹ́, mọ̀ bọ̀rọ̀ jẹ́.
Àní o bá wà kàkà bójẹ́lẹ̀kẹ̀ kan fi sí mi lọ́wọ́, mi ò ní lọ o.
Ọ̀dà kò sí owó ẹ mọ̀ lọ.
Máa padà kòtò mi máa padà lọ náà, máa padà lọ náà.
Mo ní ọmọ lọ fi gbàgbọ́ gbé.
Àní ò tó.
Mo ní ó fi gbàgbọ́ gbé.
Mo ti gbọ́, ó ti yẹ.
Bóyá ṣé ó yá àti ó yá ẹ ká lọ.
Ẹ ọlọ́yà, wọ́n ti lọ yà.
Àfọwọ́kọ náà èdúró mọ́ ẹ lọ kíákíákíá ẹ mọ̀ pẹ́.
Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Bímbọ́. Ẹ ṣé bàbá.
Ọ̀yà ọ̀ṣọ́ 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 ọ̀yà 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 jà lọ jà lọ jà lọ.
Mọ̀ pẹ́.
Àwòrán má disgrace mi, ṣe bẹ́ẹ̀ mo mọ̀ wá bí àní wá kankan fún mi kí n kàn lò, kí n kàn lò.
Ẹni lọ lọ. Ọmú mi lọ ni. Ẹ lọ. Ọ ní gbàgbọ́.
Mi ò ní débẹ̀, máa gbá bí ìsàlọ̀ ni o.
Ọ ní gbàgbọ́.
Mo ti gbọ́, wàá gbélé gbọ́.
Èmi ní sọmọkùnrin. Ẹni tí wọn kò bá lọ wá.
Ẹ jọ, ṣé mo bá Bímbọ́ ni?
But ẹ̀yin àti bàbá kan jọ wá bíbá last time. A dẹ̀ sọ fún yín pé wọn ò sí nílé. Ṣé ẹ fi pàǹpàrọ̀ ni?
Irọ́, irọ́ kẹ̀. Irú ọmọ tó dára báyìí, àwa máa parọ́. Irọ́ kọ́ o, ṣùgbọ́n ọ̀kan tó kàn ṣẹlẹ̀ ni wípé I get through sí lóhùn ni.
But a fún yín ní nọ́mbà wọn. Kí ló dé tẹ́ ẹ pè wọ́n?
Ó òótọ́ ni o, wọ́n fún wa ní contact Bímbọ́, ṣùgbọ́n láti bí oṣù kan sẹ́yìn tá a ti ń pe Bímbọ́, ó kàn rí ìdánù ni. Oṣù wa wò pé òkè ó padà wá sí láti wá gbé wọn. Ọ̀lẹ́kẹ̀ padà wá gbé wọn.
Ẹ pè wọ́n, wọn ò pick call. Ẹ dẹ̀ sọ pé kì í ṣe pé bí àwọn dáràn.
Ọ̀rọ̀ kẹ́ Ọlọ́run má jẹ́ ká rẹjọ́ ọ̀rọ̀ kẹ́. Ẹ kàn jẹ́ kó yé kí ìsẹ̀ bá padà rí. Ẹ jẹ́ kó yé pé láti ọ̀dọ̀ nífẹ̀ẹ́ mi ni mo ti wá. Ẹ bá jẹ́ kí nǹkan yé tó wà very important mo fẹ́ kẹ́ jíṣẹ́ fún wọn ni wípé òkú tó sin ẹsẹ̀ wà níta báyìí. Ìyẹn nìkan pé kẹ́ sọ fún wọn á ti yé wọn.
Nífẹ̀ẹ́ tí wọ́n
Tí mi bọ̀ sí yẹn.
Ẹsẹ̀ ẹ̀ wà ń ta. Ẹ dẹ̀ ń jẹ́ kó yé mi pé wọn ò dáràn.
Kò dárọ̀ sẹ́ ẹ̀mí ṣeré, ẹ kàn sọ yẹn fún un. Bó lẹ́yìn wá lọ.
Ní sùúrù.
Má bínú pé mo fẹ́ kúrò bẹ́ẹ̀. Mo fẹ́ bi ẹ́ lọ́rọ̀ kan ni. Jọ̀ọ́ má bínú. Uncle ti máa ń rí lọ́dọ̀ daddy nǹkan. Uncle Wilson.
Oh, Wilson.
Yes, Uncle Wilson.
Ó ti marry, he's married.
But mo ò bí ẹ̀yin méjì wà ní into relationship.
No, mo kàn kò sí nǹkan kan láàárín wa.
But mo ò bí.
Mo mọ̀ pé mo parọ́ fún ẹ pé mi àti ẹ̀ ń fẹ́ra wa. Fine, èmi àti ẹ̀ ò fẹ́ra wa. It's because I love him so much. Ló yẹ kí n sọ fún ẹ pé èmi àti wọn ní nǹkan kan pọ̀. Wọ́n dẹ̀ ti marry, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ah, daddy dey help situation wọn support mi. Uncle Wilson ló ń support, so o ìyẹn tí mi tẹ̀ fẹ́ rántí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Sorry then, pẹ̀lẹ́. Nǹkan tèmi ní kí wá bí ẹni ẹ̀bọ̀n mo fẹ́ bí ẹ̀ ṣojú àwọn ọmọ náà, àwọn èké.
Tí n bá ta ayé wa, Wilson ni mo máa fẹ́. Màá sọ fọ́nà báyìí pé Ọlọ́run jọ̀ọ́ o, tí bá ti ń tó ayé bọ̀ báyìí o, Wilson ni mo fẹ́ fẹ́ o because I love him so much.
Jọ, tí Wilson bá wá ní bíríkìlà ńkọ́ o?
Kó wá ní kápẹ́ńtà, máa fẹ́ bẹ́ẹ̀. Babe, oh, mo wish kò mo love Wilson too.
Ìfẹ́ yìí dùn o. Oh, take heart, darling.
I love him.
Sorry.
It's fine. Ṣé torí ẹ̀ ló ṣe wá mọ́ mi? Alábòsí ni ẹ, mo díẹ̀.
So hospital dẹ̀rẹ̀ wọ́n ti kọ́. Ọ̀dọ̀ bàbá tó wà náà jẹ́ kó yé wa pé ó ti ṣe èèyàn kan tí ẹlẹ́dàá ẹni ẹ̀dẹ̀ ń fìyà jẹ, pé kíní yẹn dùn ẹni yẹn gidi gan pé ah dàlà dẹ̀ wò pé ah àwọn nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ láàárín ìwà àti ẹ̀ náà mọ̀ ó dùn ẹ̀ gan, ó dùn ẹ̀. Ni mo fi ní kí wàá bá ẹ̀, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ̀. Sórí wọ́n ní ọmọ àlè náà lórí inú tí ò ń bí, ọmọ àlè náà làdẹ̀ máa ń bẹ tí òun bá.
Àǹtí ṣe ń gbọ́n mi.
Mo ń lísìn sí i.
Ó ti máa sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àti Wíṣọ fún mi dáadáa.
Mo mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Ìwọ náà máa rá láàánú wọn pẹ́ máa lọ dédé. Jẹ́ ká rẹ̀ kàn ti rè yá. Ìyẹn mo ń bá ẹ sọ. Jọ̀ọ́ lọ.
Bọ̀bọ̀dá Túnjí, kí lẹ̀ ń try láti sọ? Lóòótọ́ náà o, wọ́n sì ṣẹ́ mi o, àmọ́ tá a bá ń jà kó ṣe bí kíká kú náà.
Bẹ́ẹ̀.
Àbí ọ̀rẹ́?
Ẹ wò ó kọ́, bó ṣe wà yìí, mo mọ̀ dáadáa. Kò ń ṣe pé bí òun ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀ yín o. Mo dẹ̀ mọ̀ pé tó wáyé pé òun ló wà nídìí ẹ̀, ó ti dáríjì.
Àbí náà?
Kò tiẹ̀ ń ṣe òun ló wà nídìí ẹ̀. Ṣé mo pé àwọn ọkùnrin wọn máa ń ṣe káàkiri bí akẹ́sí lọ sọ́dọ̀ ẹlòmíì bí ó sì lẹ́ni tán promise bí tọ̀rẹ́ mi báyìí pé àwọn máa fẹ́ tí wọn ò dẹ̀ fẹ́.
Ó lọ bèrè bí ó ti fìdí kan bí kan. Àbí? Ah!
Nǹkan tí mò ń sọ náà ò yé yín dáadáa. Èmi sọ pé òun ni o. Mi sọ. Bọ̀wọ̀ tí mò ń try àti sọ náà ni pé ẹ jẹ́ ká wò báyìí ṣá. Sì tẹ́ sọ pé òun kọ́ náà. Tolú, mo pé inú ń bí ẹ sí. Máa gbọ́ ọmọ kẹlẹ́dà máa ń fìyà jẹun gbà mí.
Inú bí mi náà àmọ́
Mo ṣe bá mi kàn yọnu kanlẹ̀ fún. Ó sọ.
Ọ̀rẹ́ mi, ìwọ náà yọ́nú sí i.
ṣé yọnu ni? Mo ti yọnu sí i.
Sure.
Àtìgbà tí ó ti sọ̀rọ̀ nípa wedding yẹn látìgbà yẹn ni ọkàn mi ti kúrò lọ́dọ̀ ẹ̀. Mo ti yọnu sí mi ò ní nǹkan kan.
No problem. No problem.
Ọlọ́run máa fún ọ lálàáfíà ṣá.
Àmì ó ṣègùn máa tún máa padà dé.
Ọ̀rẹ́ ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ó ṣèdí ẹ̀.
Ẹ ṣe gan bùrá Túnjí, ṣe tó pọ̀.
Ọ̀rẹ́ mi, tóòtọ́ ọ̀rọ̀ bá dé ká bára wa sọ̀rọ̀. Kó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó mà ti fẹsẹ̀ méjèèjì tì o. Níjọ́ yẹn òun lérí pé nǹkan tí bọ̀bọ́ yìí ṣe fún ẹ, wàá ṣe gbá wàá ṣàwò. Òun lára ẹ̀ ò ti yá yìí ò jẹ́wọ́ fún mi o.
Ṣé tí gbogbo èèyàn bá tiẹ̀ tún wá gbẹ̀rí mi jẹ́, ìwọ tó tún jẹ́ ọ̀rẹ́ mi, ṣé ìwọ náà tún doubt mi ni?
Lóòótọ́ ni, àmọ́ ìwọ tó bá ti lóun mọ̀ pa ìwọ náà ṣáà yọ́nú sí
Ọlọ́run gan mọ̀, mi ò mọ anything nípa ọ̀rọ̀ ẹ̀.
i. Ó dà kí lẹ ṣáà fún mi ní meat pie.
Ó ti ṣẹ̀ mí, ó ti ṣẹ̀ mí ní ẹ̀mí dẹ̀ tẹ̀ ti gbàgbé ẹ̀. Ó yẹ kó jẹ meat pie ìgbà tẹ́ pé ìwọ gan tó jẹ́ ọ̀rẹ́ mi gan ò tún gbà mí gbọ́.
Fún mi meat pie.
Mo ń bọ̀ ṣàjẹ́ lọ́dọ̀ mi ṣe ní bínú.
Ó ti ń bínú ni.
Nífẹ̀ẹ́ mi, I love you too much, I cannot make you cry. Mi mọ nǹkan kan. Ìgbà tẹ ní ẹ pé nọ́mbà mi yẹn, ẹ rí pé kò lọ. Kakuri ni mo wà. Láti Kakuri mo lọ sí Maiduguri ní Borno. Ìgbà tí wàhálà bẹ̀ẹ́ pọ̀, mo dẹ̀ wálé padà. Wọ́n dẹ̀ sọ pé ẹ ti wá mi, ẹ ti wá mi, tó ẹ̀ mo ṣe wà. I don't know anything. Wallahi, I don't know anything.
Daddy, Daddy,
Oríire, ọkọ ẹ wálé, ọkọ ẹ wálé, how are you?
ọkọ mi kọ́ o, ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ni tá a pè tí kò gbé kọ̀. Tẹ wá lọlé, tẹ ẹ bá òun lélẹ̀.
Rárá sà.
You are a bastard. Ìkànnì ẹ jọ kí lèyìn ṣe máa ń wà bẹ́ẹ̀ tí ò ní lákàyè báyìí. Ok, látijọ́ tí aláyé ti dáyé lèèyàn ti ń bá àyàn du obìnrin tó dẹ̀ ń bọ́ sẹ́lómi lọ́wọ́, ṣé dandan ni kò pa? Must you kill him?
Rárá sà.
You shut up! Must you?
Ẹ sà, ẹ má bínú sà. Ìgbà tó pe fóònù mi, kò ṣe pé mi ò gbé, kò lọ ni mo wà ní Kakuri.
Yes. Ibẹ̀ ló ti lọ ṣoògùn.
Rárá.
Kàkúrí yẹn ló ti lọ ṣoògùn.
Ìgbà tí mo kó Kakuri mo lọ sí Maiduguri ní Borno.
O tún lọ ṣe míì ní bọ́ọ̀nù, o tún lọ ṣoògùn míì. Ìkànnì ẹ̀yẹ máa! Ẹ wá ìtẹ̀sẹ̀ ní kànú. Oògùn ló lọ ṣe. Oògùn ló lọ ṣe wá ìtẹ̀sẹ̀ ní kànú. Àwọn yìí tà mí. Èmi ò bá lè wọ́n.
Ó ti tó bí ìwọ ọmọ kankan pẹ̀.
Ọ̀rọ̀ mi ò yé mi.
Daddy! Má kú o!
Rọ̀bì ọ̀rọ̀ bí a lè kúra wa.
Má kú o!
Ọ̀rọ̀ mi ò yé ẹni. Ní tí mò ń sọ ní wò tó wọn tó ṣe pé ẹ gentleman. You speak like a gentleman. You see, ṣé mo sọ fún yín? Ẹni yóò lè mọ̀ pẹ́. Kò lè ṣọṣọṣọ. Ṣé ìyá ọmọ àkọ́kọ́ máa ké? Ṣé ìyá ọmọ àkọ́kọ́ máa ké?
Oyún mi jẹ́ lórí rẹ̀ sọ̀rọ̀.
Ṣé mo sọ ọwọ́ yẹn jẹ́ ní?
Èmi ló gbé ìyàwó mi.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ kò dáa? Kò dáa má ṣe sọyẹ yín.
Mi ò mọ kókó.
Ilé mi jẹ́ rò pé oògùn ló fi pa ni. Mo rò pé oògùn ló lọ ṣe tó fi ṣe léṣe ni.
Mi lógun. Tí bàbá gbáyà mi lè lógun.
Àṣemọ́rí.
Àdá, ọ̀bẹ, àbí ìgò. Ẹ wo ẹ wo. Ike iṣẹ́ tí bá ti kọ́ báyìí, ike yẹn máa yọ pẹ́ńsù bíi blade. Mo lè fi gún yín lọ́rùn.
Kọjú ẹ̀sán, kọjú ẹ̀sán èmi mọ́. Sórí ojú òní tiẹ̀, Ọlọ́run ní pé tiẹ̀ níyà, àwa la jẹ̀bi ẹ̀, á jẹ̀bi ẹ̀, ìwọ wa máa wà lọ, máa wà lọ. Bó bá lọ́dọ̀ Ọlọ́run máa jẹ́rìí, máa jẹ́rìí gbè ní. Kọjú
Nífẹ̀ẹ́ mi, mo fẹ́ bá nífẹ̀ẹ́ mi sọ̀rọ̀.
Màá wá rí ẹ̀ńtà bí mo.
Ẹ jẹ́ kí n tó lọ.
ẹ má sọ̀rọ̀ ǹsìn, má sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sẹ́ndẹ̀ sí lórí WhatsApp.
Mo fẹ́ sọ̀rọ̀.
Lórí WhatsApp, sẹ́ndẹ̀ sí lórí WhatsApp.
Daddy, ẹ jẹ́ ó sọ̀rọ̀, ẹ jẹ́ ó sọ̀rọ̀. Bí mo máa sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Nífẹ̀ẹ́ mi. Ọkọ ẹ ṣe gán bọ̀ ìyẹn tó ń fẹ́ mi mọ́ kọ́kọ́. Ọlọ́run á jẹ́ kó gbádùn.
But I still love you.
Ọ̀gá ti yẹ náà gbẹmí náà gbọ́, àwọn mẹ́ta la gbọ́, àwọn mẹ́ta la gbọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà. Àná mi, àná mi.
Olórí burúkú lélẹ́yìí o, olórí burúkú lélẹ́yìí o, ẹ máa ti pè mí wá o. Ṣé tọ́ọ̀gì ló fẹ́? Mọ́ dára.
Daddy, ẹ̀ bá rọra máa sọ̀rọ̀.
Kí ni bàbá rẹ ṣe?
Ẹ̀yin lẹ jẹ́ kó bínú.
Ẹ gbogbo jẹ́ kó bínú, ìkà ní gbogbo yín. Ṣé bó ṣe wà nísìn tápọ̀ wa lọ mú rìmúùtù yẹn tó ra gé tó fi gún mi kùn tó tún fún mi jáde, ẹjọ́ kí ni kẹ́ máa wí?
Ọlọ́run ò ní jẹ́.
Àbí kó la orí mi mọ́ sẹ̀tà tẹ́bù gba òkì náà tọ̀tọ̀tọ̀tọ̀ kí n kú fọ́ọ̀mù tèmi. Wíṣìn ibi ò bá wà ọ̀dọ̀ àfọ̀ lálàáfíà o, ọlọ́ àfọ̀ lálàáfíà.
Daddy, ẹ̀ ti ń lọ ni.
Mo ní àyè ẹ wọlé, ẹ wọlé. Ìkànnì ẹ Kàdíjà, ìkànnì ẹ o. Téèyàn bá rí ẹ Kádíjà, tó bá rí ejò, ó yẹ kéèyàn pa ẹ́ kó jẹ́ kéjò máa lọ. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ṣé afẹ́fẹ́ ni àfẹ́ ni tó yẹ kéèdè pamọ́ ọlọ́mọ? Ẹ kí ni Wilson ṣe tó lè débi wípé ẹ̀dẹ̀ bá yọmọ ọlọ́mọ jẹ́? Why? Why? Kádíjà, why?
Daddy, ṣé kí ni mo ṣe náà? Mi mọ nǹkan tẹ́ ń sọ.
Ọmọ nǹkan tó ń sọ, ọmọ nǹkan tó ń sọ. Let me tell you something. Torí ẹ̀yin tẹ́ bá jẹ́ àjẹ́ proper, so àwọn àjẹ́ kan wà, constable ni wọ́n, àwọn sergeant wà, àwọn major. Ṣe ìwọ tiẹ̀ ti wọ major general, ẹ ní jẹ́wọ́ láyé kẹ́ ẹ pa gbogbo community run, ẹ mọ kankan pẹ̀ náà ni kí n Wilson ṣe fún ẹ.
Ẹ̀yin daddy, ṣọmọ yín ni Wilson? Ṣe bébì lọmọ yín, ṣe bébì ló yẹ kẹ́ ẹ máa support, ẹ̀ ń support Wilson. Ṣé ẹ rí mi pé mo fi ọ̀bẹ sí Wilson lọ́rùn?
Dásì wọn á ní tó tàjẹ̀ tí ń pààyàn jẹ ṣe ẹlẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ rí tí mo fẹ́ kó sọ kankan nìyẹn. Now let me tell you, mo mọ ìwọ yín, mo mọ ìwọ yín. Tí ẹ bá fi Wilson lẹ between now and the next 48 hours, wákà bẹ́ẹ̀ mo promise ẹ, wákà èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ṣé ẹ rí pé mo fọ̀bẹ sí lọ́rùn mo pa ni tó gbà sọ pé tá a bá filẹ̀ níbo mo dé mọ́?
Tí wọ́n bá ní kí n fi ẹ́ ṣe sacrifice kára Wilson ya instantly ni màá ṣe, ó bẹ̀ jẹ́ gan. Wilson àfúnmi lóúnjẹ, àfúnmi lọ́tí, àgbẹ̀mí jáde, I encourage mi. Ah!
Ẹ tí ẹ tún jẹ daddy.
Ah!
Daddy, kí ló ṣe?
Ah!
Daddy, ẹ má bà mí ṣeré, kí ló ṣe yín?
Ah!
Daddy, kí ló ṣe yín?
Ah!
Ẹ gbà mí.
Ah! Ah! Ah!
Daddy, ẹ dúró, jẹ́ kí bá yín ṣe tiẹ̀ yé yé.
Ah! Ah! Ah!
Daddy, ẹ sùúrù.
Ah! Ah!
Help me.
Ah!
Bàbá, ẹjọ́ tó lọ́lọ́, wàhálà ti wà, wàhálà láti wà. Bàbá Kádíjà ni ẹ láti rí wọn, kò yé mi, wọn lè sọ̀rọ̀. Tẹ́ bá gbẹ́nu wọn ṣe wọ́ báyìí, tẹ́ bá mọ̀ pé tó rọ́ sómi kò padì rárá ni o. Mi ì mọ nǹkan tí mo lè sọ kí leléyìí, kò jọ stroke, kò jọ àṣàṣì, kò jọ fà ooo lọ sọ ẹnu wọn ti wọ́, ó ti wọ́ gan. Iṣẹ́ ló ń lanú lẹ́bi pẹ́pẹ́ tó wà ní omi báyìí.
Ẹnu rẹ̀ wọ́.
Ó wọ́, ó wọ́ sà, mímọ tí mo lè pè. Wọ́n kàn ń dún ní, wọ́n kàn ọwọ́ náà fi sọ gbogbo nǹkan tó fẹ́. Ó wọ́,
Àmì ara sọ mí, àmì ara sọ mí, àmì ara sọ mí náà, ó sọ mí. Ẹnu rẹ̀ ti wọ́.
ó wọ́. Wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀ rárá rárá rárá. Wọ́n ń gbọ́ o, ṣùgbọ́n wọ́n nìkan báyìí náà máa sọ pé báyìí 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 báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kí la lè ṣe?
Ọ̀dà ìyàwó ọmọ tìbí ńkọ́?
Ìyẹn wà lọ hospital mi tó sùn sí i. Kódà bàbá Kádíjà kan mo kàn tilẹ̀kùn mọ́ mi nítorí wọn gbọ́dọ̀ jáde, mi dẹ̀ fẹ́ kẹ́lómi wá rí wọn bẹ̀. Ọ̀tọ̀ ní kọ́tọ́ máa pé torí wọ́n ń da lérú kí tó lọ ni. Ó lè di nǹkan mímì dẹ̀ fẹ́ kó di nǹkan mímì tí wọ́n bẹ̀ pé kí wọ́n bá yín bóyá kí tiẹ̀ tẹ̀lé mi kẹ́ ẹ lọ bá mi fún wọn ní nǹkan kára wọn tiẹ̀ balẹ̀ síbẹ̀ tó wọ́n ń da lérú ni o.
Ọmọ tó ṣe báyìí máa wá lọ.
Ẹ kí máa lọ.
Mọ́ nìṣó. Ń bọ́ nílé lọ́wà.
Ilé ni.
Mọ́ nìṣó, mọ́ nìṣó. Èmi mo sọ bẹ́ẹ̀, mọ́ lọ, mọ́ lọ.
Ìyẹn máa lè di ẹ ṣe tẹ̀lé mi kájọ lọ yanjú ẹ.
Ẹ̀yin ọmọ òwòye, ẹ má máa já tàn mọ́. Mo ní ọmọ lọ, mọ́ lọ, fọkànbalẹ̀, mo mọ tí wọ́n ṣe.
Ẹ ṣe jẹ́ kí n dúró bóyá kájọ máa lọ. Ẹ jọ.
Àní ọmọ lọ, mọ́ lọ, wọ́n kàn la, wọ́n kàn la.
Mo ti gbọ́.
Elédùà, mọ́mọ́ jẹ́ ṣé ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Èmi là ń ṣe lọ́wọ́, èmi ló tún yí wọlé yìí. Ẹ̀yin gbarún malẹ̀, ẹ mọ́mọ́ jẹ́ ń ṣàṣetì, mọ́mọ́ jẹ́ ń ṣàṣetì. Ọ̀dà.
Ojúmọ́ mọ́ mo gbóhùn àgógó, òròòru kùtùkùtù dé mo gbóhùn dùrù, mo gbóhùn dùrù tán, mo gbóhùn dùkẹ́. Ifá mo ní kílódé, Ọ̀rúnmìlà ní kílódé, mo ní òdìjẹ́ ní ọ̀sẹ̀ rẹ̀ màgbò, ìjẹ́ ní ọ̀sẹ̀ rẹ̀ màgbò, ńlá àwọn ìyá mi òṣòròǹgà fi ṣe rí wọ́ọ̀ṣì ilẹ̀ gbóó. Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ òní gbàgbé àti yọ.
Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ ò ní gbàgbé àti wọ̀. Bí ojúmọ́ bá mọ́, ọlọ́jọ́ ò ní gbàgbé àti kánrí. Bí ojúmọ́ bá mọ́, àkàrà dídín ò ní wọnú epo kó gbàgbé àti pé kára. Bí àkùkọ adìẹ bá kọ láyé, ọ̀yẹ́ rẹ̀ á làgbò. Bí kìnìún bá bú ramúramù nígbó, ijù á mì tìtì.
Oore o. Yèyé o. Oore o. Yèyé o. Oore o. Yèyé o. Ọ̀ṣun o. Ọ̀sà o. Ẹ̀rí o. Àgbá o. Omi o. Olúwẹ̀rí màgbọ́dọ̀. Wọ́n ní mo tún bómi ṣe. Wọ́n ní mo tún bómi ṣe. Omi ló lè gbọ́ bùkátà mi o. Ọ̀ṣun ló lè gbọ́ bùkátà mi, wọ́n ní mo tún bómi ṣe. Yèyé máa ń bọ̀. Yàgò lọ́nà. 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 Oore yèyé o. Olúwẹ̀rí màgbọ́dọ̀. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìdààmú ayé mi ò lómi gbé lọ. Omi ò lápá, omi gbé mi. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìdààmú ayé mi ò, omi gbé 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 lọ.
Ẹ ǹlẹ́. Ọ̀hún ní pọ̀hùn má gbogbo yín lọ́wọ́. Ẹ máa lọ sẹ́ńkùlé, mo fẹ́ dáwọn àlejò mi lọ. Yóò dáa fún yín. Ẹ ǹlẹ́. Bàbá mi, ẹ kú jókòó, mò ń bọ̀. Ẹ bí mo ṣe sọ fún yín. Ẹ má gbàgbé o, torí kókó báyìí làrán fàájì tì mí. Orí tí mo ní kẹ́ ẹ bọ, ẹ ṣe ní kíákíá o. Torí orí làbá bọ́ ká fòrìṣà sílẹ̀. Ìgbà tó rí ń gbé ní kí lòrìṣà ń wò, àti wípé orí tó bá máa dáadé, inú agogo dẹni tí wá. Àrùn tí ó wèjì gbàrà lẹ̀kẹ̀, inú agogo dẹni ó ti wà. Àti para tí ó wọ mọ́sáàjì aṣọ ọba tí ń taná yanranyanran, inú agogo dẹni yẹn náà ti wá o. Bẹ́ẹ̀ ni, ǹlẹ́, aya mi, òfò lára ẹ̀ máa le. Ǹlẹ́, ẹ máa tọ́jú ara yín, ẹ má jà o. Ó dìgbà kan náà. O, bàbá mi, ẹ ǹlẹ́.
Yèyé, àdúgbò àtàárọ̀ yóò mọ̀ jù.
Àṣẹ, àṣẹ. Ṣé wàá bínú pé mo dá yín dúró?
Ó bínú, ó bínú.
Ẹ má bínú. Ah! Ó dà.
Ẹ pẹ́ rí mi.
Ah! Ẹ̀rí wúlọ̀sán tí ó sì.
Yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ mọ wá sáde ọ ni o. Torí tí wọ́n ní bí ọmọdé bá sádọ́gba, ọgbà ń gbà ni.
Ọgbà máa ń gbà ní. Bẹ́ẹ̀.
Ẹ ṣe iṣẹ́ kan mọ́ gbà, níṣẹ́ náà sì fẹ́ dojú bí ẹsẹ̀ aránṣọ.
Èèwọ̀.
Èyí ti jẹ́ n ò ṣe tì rí. Àwọn bàbá bàbá mi ò ṣe tì rí.
Àṣetì ò ní bẹ́yìn náà.
Àṣẹ. Gbogbo bí mo ti ń béèrè báyìí, jújú ni wọ́n fi jọ awo lójú. Èyí ti jẹ́ tí ò sì yẹ ó rí bẹ́ẹ̀. Màá ní, a ti ṣe léyìí sí o. Mo èrò pápápá nù, jẹ́ n tètè wá rí ọ.
Bàbá, ẹ má mikàn. Kò síkú kan tí ó pàgbà tá ní bá kú lórí ẹ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n wí bẹ́ẹ̀.
Ẹ ṣe arákùnrin tẹ̀ ń sọ yìí. Ẹ lọ gbé wáyẹ̀wò mi bí.
Kí n lọ gbé wá,
Bẹ́ẹ̀ ni.
kí n má gbé bọ̀.
Àgbájọwọ́ báyìí la máa fi sàn ya ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bí iṣẹ́ kan ò bá pẹ́ ni ẹnìkan ì pẹ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ n ó nìde kán báyìí, wọ́n kàn la.
Adífá ọmọ Ògún, Adífá ọmọ Ògún. Òun ló dífá fún Ọ̀rúnmìlà ńgbà tí bàbá ti kọ̀lé ọ̀hún bọ̀ wáyé. Wọ́n dojú ogun tán, ogun fọ́ bí gbá, ó làgàrà bí àwo, ó pọ̀yà sílé onírá, ó pọ̀ bọ́ọ̀lù fọ̀ sóde ọ̀run. Wọ́n ló kọ Ọ̀rúnmìlà tó gún pa. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe tòun ni. Ọ̀wọ́ ní tígi ọ̀wọ̀, a kì í figi ọ̀wọ̀ dáná, a kì í borí olódò ní pápá, òjìjí kì í bá wọn kíkú pápá. Ó ṣèwọ̀, ohun ìkẹ́ ẹ̀ sáwọn ẹkùn níná, ìríjú ẹkùn kò ní jẹ́ kẹ́ ẹ sun àwọn ẹkùn níná. Ẹ ǹlẹ́, kú jókòó, àní dààmú.
Ṣé rí ọ̀kọ̀ọ̀kan báyìí là ń yọ sẹ̀lẹ́kù pẹ̀lú ìgbà díẹ̀, ó dá mi lójú pé ara ọkùnrin á bọ́ sípò. Àmọ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Yeye, àtijọ́ tí òun ti fall sick lára ìyàwó ẹ̀ náà ti yá. Ìyàwó ẹ̀ wà lọ́sibítù bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Òjòjò ìfẹ́ ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ní sunkún kankan nù wọn. Mo nígbàgbọ́ pé Ọ̀ṣun á bá wa ṣe, kò ní sí wàhálà. Ẹ máa fi arákùnrin lẹ̀ sọ́dọ̀ mi fúngbà díẹ̀, ẹ̀yin á máa lọ, ẹ máa máa wò ó.
Ẹ wo ìyàwó ẹ̀ náà nígbà tí ara wọn ti yá, òun náà ti sick ọ̀ ìsùn. Hospital dẹ́ wà, dókítà ti pè wá, ó ní ká tẹ̀sẹ̀ ilé bọ̀. Ibi tá a fẹ́ gbé lọ láti mọ̀ kí bàbá tó mú wa débi. Mo á wò pé tí wọ́ọ̀dù yóò bá tí kún jù, bí a ká máa gbé òun náà bọ̀ àbí.
Ah, ẹ wo bẹ́ẹ̀ ni yèyé, ẹ jọ̀ọ́ jẹ́ ká máa gbé àbúrò mi bọ̀. Ẹ wo nífẹ̀ẹ́ mi, àbúrò mi ni, mi ì lè fẹ́ kí nǹkan kan ṣe. Ẹ jẹ́ kí àkókò gbé wálé kan náà gbà mí.
Ẹ kò sí problem tó bá ká máa gbé bọ̀ àbí.
Ẹ ní ṣaláì má gbé wá.
Àlè ṣe.
Àmọ́ tásìkò tẹ́ fẹ́ gbé wá bá ti tó, èmi á sọ fún yín. Ní báyìí ẹ jẹ́ kí n ṣe bá tiẹ̀ débì kan. Ọkùnrin mi ṣé wọ́n fọkàn balẹ̀. Ẹ tẹ́ bá wá lọ́sìn tẹ́ padà, èmi á gbé nǹkan kan fún yín tẹ́ ṣe máa bá mi lò fún ní ilé ìwòsàn tó wà lọ́hùn.
Ẹ ṣé mà.
Bọ́ọ̀rọ̀ wa ṣe ń wò yìí, bá sáré dẹ̀ máa balẹ̀.
Àárí abalẹ̀. Ẹ gbà. Ṣé rí omi tí mo gbé fún yín yẹn? Tẹ́ bá ti dé ilé ìwòsàn, tẹ́ ní ọmọbìnrin yẹn wà. Ẹ wá bá ń gbómi yìí fún. Ẹ fún ní díẹ̀ mu nínú ẹ̀. Èyí tó bá kù, ẹ máa fi pa lára. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùà, àní rí dààmú. Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan yín á máa lọ síwájú.
Àṣẹ.
Torí ẹni tó bá ń tọ́jú ọmọ ọlọ́mọ, Ọlọ́run náà ló máa bá tọ́jú tiẹ̀. Ẹ jọ̀ọ́, nǹkan kan wà tó wá ń ṣe mí báyìí, ẹ̀rù ń bà mí ni. Ẹ ṣé, ẹ wo, ìyàwó Wilson la wá gba omi fún. Wilson fúnra ẹ wà lọ́dọ̀ yín bí tẹ́ ń tọ́jú. Bàbá Kádíjà tó yẹ pé wọ́n lóògùn gidi, wọ́n ta mọ́ra gidi gan ni. Àwọn ló kọ́ àmì ìjìnlẹ̀ tá à ń tẹ̀lé wọn. Ẹ̀bọ̀n pọ̀dọ̀ yín bí náà wà tó wọ́ lẹ́nu. Ẹ jọ̀ọ́, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwà báyìí? N kò yé mi. Ṣáà ní wọ́ lórí àbí ká wọ́ lẹ́sẹ̀ báyìí.
Ẹ fọkàn yín balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe yín. Wọ́n ní tọmọdé bá ti sáde ọgbà báyìí, ó ti di dandan kọ́gbà àgbà.
Inú ọgbà màá ní bàbá Kádíjà ń gbé.
Ẹni sùn, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Nǹkan ò ní ṣẹlẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo yèyé, ẹ tí ẹ gbọ́dọ̀ ní nǹkan tẹ́ máa fún wa ni.
Bẹ́ẹ̀ni.
Torí tí ń ṣe wà yìí, ẹ wò mo fúyẹ́, mi ì ní nǹkan kan lára. Ẹ wo bàbá Kádíjà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tán wà ní ọ̀dọ̀ yín bí. Oògùn tí wọ́n ní, ẹ wo bí tán bá dé, ńṣe lọ wú ẹnu wọn sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Bí mi dẹ̀ ṣe wà yìí, ẹnu ni mo ní, mi ò ní nǹkan kan. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, tó wọ́n máa ní ladies first. Ẹ jọ̀ọ́.
Ó ti dìyẹn ń bí. Ó súnmọ́ bàbá Kádíjà jàre.
Ẹ ṣáà
Níbo?
Ẹ fẹ́mi ní tó pọ̀ ẹ mọ̀.
tí yóò ní ẹ ṣáà fọkàn yín balẹ̀. Ṣé lómi tí mo gbé fún yín yẹn? Tẹ́ bá ti lò ó bí mo ṣe ní kẹ́ lò ó, kíní kan ò ní ṣe yín. Tó bá dẹ̀ ti lómi yìí, pí lologójì àkìbókun ẹ̀yẹ lórí ìtẹ́. Kẹ̀dẹ̀ bá mi fi lọ́kàn balẹ̀. Ẹ ní èmi sọ pé ọkọ ẹ̀ tó wà nú àgbàlá mi bí ó máa lálàáfíà. Ṣé wàá rí kẹ́yìn méjì tó kúrò níbí lẹ́nu? Mo ní kinní kan tí màá fi ta yín lọ́rẹ. Mo fẹ́ fi dì yín dáadáa. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ òun súnmọ́ bàbá Kádíjà kò nídìí.
Ó dùn yìí.
Ẹ fi lẹ̀
Ẹ bọ́lá lẹ̀, ẹ bọ́lá iṣẹ́ náà.
ó tún mi. Ẹ jẹ́ máa farabalẹ̀. Ah! Ah!
Ṣèbí ń tó wíìrè.
Mo sọ fún yín.
Kọ̀tán báyìí. Kọ̀tán. Wéwéwéwéwé mo lè ṣe, mo lè ṣe. Ọ ti ṣe báyìí.
Ẹ ti ẹ ní sùúrù.
Ẹ jọ tó lọ kí la. Wọ́n ò ní jẹ́ ká sọ̀rọ̀. Wọ́n ò ní jẹ́ ká sọ̀rọ̀.
Ara gidi náà.
Kò síbi tá a fẹ́ tì wọ́n sí.
Agídí náà ni.
Ṣe bẹ́yìn náà lẹni tá a bá dẹ́kun gbìyànjú, Wípé bóyá tuntun yá dópin lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀.
Àmọ́ kò wá ní báyìí tó ń ṣe yìí.
Àmín.
Torí òjijì kan kò ní bá wọn kúkú pápá.
Àmì
Agara òde òní dájá. Mo ń bọ̀.
Àmì òjèlú.
Ẹ tún lọ ni.
Àmì òjèlú.
Bẹ́ẹ̀ ni Jésù ń bọ̀.
Bàbá, a máa ń pọ̀rọ̀ ìlówó, ó máa ń láronú.
Ọ tójú sí mi náà báyìí. Ọ tójú sí mi.
A ní jẹ́ kó sú wa ni o. Ṣé ẹ ríṣẹ́ tán gbé wọlé? Ká bá lè paṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ tì ní o.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Ń tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ̀yin á lọ bá mi sùn ẹ̀mí ìyẹn kọ́. Èmi á máa bá ṣe lè lọ. Bí n bá wá ṣe lè tán, àwọn àjọ fàdàgbẹ́ ètò rọ̀ sórí ìyẹn.
Ọ̀ka ìláyé, ọ̀ka ìláyé.
Bá ṣe máa ṣe nìyẹn.
Èmi ò lọ ṣe yun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣe yun. Wọ́n lọ sọ ẹ̀mí ẹ̀kọ́ náà.
Ẹ ṣeun bàbá. Omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu o. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ sáà kéèké.
Wọ́n ṣètò yẹn báyìí, wọ́n ṣètò yẹn báyìí.
Ẹ ṣeun bàbá.
Mo wá kí mi lọ ṣe yun.
Ẹ máa bọ̀.
Wọ́mi, wọ́mi.
Ẹ fún wọn ní o ti lọ.
Ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan tí ó ṣe, kò sí nǹkan tí ó ṣe,
Ẹ wo.
Ara wọn ti ń balẹ̀.
ẹ fọkàn balẹ̀, ẹ kò sí nǹkan tí ó ṣe.
Ẹ máa lọ sí
Ẹ bá ara lẹ̀, ẹ má má dàbí irú.
ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin Ọ̀ṣun, ẹ ṣàánú. Ẹ ṣàánú.
Ariwo tẹ́ wọ́n ń pa yóò lè ṣe kankan.
Àwọn ni.
Ẹ ní sùúrù.
Ó ti ń lọ lẹ̀ yẹn.
Tájá bá forí kó mi, ó di dandan kó mọ̀ ní ọdún olúwẹ̀.
Ó di dandan.
Mo ń bọ̀.
Ẹ ṣe jàre.
Yèyé, ẹ ṣé o.
Ẹ ṣe.
Yèyé, ẹ ṣé, Ọlọ́run máa fún yín.
Ẹ ṣe rọ sí kó jó wọn dáadáa torí ijọ́ mi wàá mú ẹnu wọn wá ṣe déédéé.
Wọ́n ṣe díẹ̀ díẹ̀.
Rọ sí, ẹ rọ sí. Ẹ má.
Kí ni wọ́n kó sí báyìí?
Kí ni?
À ń bo.
Níbo?
Níbo lẹ ti ń pẹ̀lú orúkọ tẹ́ ń pè yẹn?
Ẹ ìmọ̀ bí. Kí ni?
Ṣé ọ̀dùn ọ báyìí? Kò dùn ọ́?
Kò lè dùn torí mi ò ṣóhun tì rí.
Ó ti tó náà.
Ẹ ṣe tí ara wọn ti balẹ̀, kò sí ohun tó ṣe wọ́n.
Dúró báyìí. Ṣèbí kò dùn ọ́? Kò dùn ọ́? Ọ̀nù rẹ ti nà.
Ẹ wo oore tẹ́ bá ṣe fún mi ni oore kan ni o. Ẹni tó ṣe mí báyìí sọ fún mi, èèyàn tó ṣe mí báyìí kan sọ fún mi pé ẹni báyìí ni màá wá lọ discipline. Ó bá mi lójijì ni o.
Ẹ ti ẹ̀jẹ̀ agbọ́ràn.
Kì í ṣe pé ó lágbára láti bá mi.
Àní ẹ̀jẹ̀ agbọ́ràn. Kí ló ń ṣe yín?
Kò sí nǹkan kan.
Wàdùwàdù olólè ayé o.
Kò ní ayé.
Pẹ̀lẹ́kùtù báyìí ló yọ ọmọ ènìyàn.
Òun náà ni mo ṣe.
Ẹ ṣáà ní sùúrù.
Mo ní sùúrù.
Ìgbà wọn lára yín balẹ̀ ló tẹ̀ tí ń lé fùrù kọ̀kọ̀, tẹ̀ ń lé fùrù kọ̀kọ̀, kí ló ń ṣe yín?
Tí n bá ti mọ̀, máa lọ fèsì ẹ̀ ní.
Yèyé Ọ̀ṣun, farabalẹ̀.
Ó bá mi lójijì ni.
Gbọ́ mi.
Ẹ ọkùnrin dáadáa.
Wọ́n fẹ́ mọ ẹni tó ṣe ọ báyìí.
Mo wá fẹ́ lọ bá.
Mọdé yìí dà o. Wọ́n mú ọ lọ bẹ̀ báyìí. Wọ́n ti gbọ́, wọ́n mú ọ lọ bẹ̀. Ẹ o, ọ lọ.
Ẹ wá ró mi lágbára. Ẹ ró mi lágbára máa dira. Èmi náà kó nǹkan sọ́run máa lọ fèsì ẹ̀. Kò sí tó bá ṣe fún mi o.
Irú agbára wo ni wọ́n rọ̀ ọ́?
Ìjà ẹ̀rọ iná ni.
Gbanumọ́ jàre. Bí bó ti sọ títí tó ṣe tó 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 tó.
Wọ́n tó wọ́n rò.
Wọ́n lọ bàjá, wọ́n lọ ṣe, wọ́n lọ mọ̀. Mo lè ṣe fúnra ara mi. Ṣe bóun ló lọ tẹ́nu rẹ̀ wọ̀ yìí.
Ilé ìbá mi lájọ bá mi lójijì ni.
Ẹ wọ́n mú ọ lọ ní ìsìn ìṣe. Ẹ wòmí yèyé Ọ̀ṣun.
Bàbá.
Á dà padà, á dà padà.
Ẹ má dà padà. Ẹ mọ tó ṣẹlẹ̀. Mo mẹ́ tó ṣe mí kàn tẹ́ mọ́ ni o. Mo mẹ́ tó ṣe mí kàn báyìí.
Ẹ yé ṣe mi.
Ẹ̀gbẹ́ lé gbọ́. Ẹgbẹ́ ilé gbọ́.
Bàbá, ẹ dákun, ẹ dúró. Ṣé kìí ṣe pé wọ́n tún fi nǹkan míì kún fọmọkùnrin yìí? Abẹ́rẹ́ bó ń ṣe ṣe wérewère bí epo gbóná.
Ó ti sá lọ nù.
Ṣé wá rí? Bájà ìbá tuntun forí kó mi ń bò mí. Ẹ má gbé délé yìí.
Irọ́ ní pa, ń sá lọ nù, ó ti sá lọ nù.
Ìwọ ló bá wa tó gbé kaná. Abẹ́rẹ́ bó ti ń ṣe bí ẹgbọ́n fi nǹkan kàn.
Ẹ báyìí, ká wá padà sí bí agogo sí ti sí o.
Ó lágbára o. Ó ṣe kókó. Ó ṣe kókó, mò ń bọ̀. Táyọ̀dé ń bàbá tàṣẹ-tàṣẹ, àjàgàdà bàbá èpè, òkùnmọ́kù bàbá gégùngégùn, táyọ̀dé bàbá tàṣẹ tàṣẹ ló kọ́kọ́ tàṣẹ, táyọ̀dé bàbá tàṣẹ tàṣẹ ló kọ́kọ́ tàṣẹ, ó tàṣẹ Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùn ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run, àjàgàdà bàbá èpè ló kọ́kọ́ ṣépè, ó ṣépè ẹ̀kàn mi Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùn ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run, èkùnmọ́kù bá gégùngégùn ló kọ́kọ́ gégùn ẹ̀, ó gégùn ẹ̀kàn mi Ọ̀ṣun bá ń pa ó yọ ọkùn ẹ̀ ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run, ìṣọkùnrin ìṣobìnrin òṣòlé àjẹta ló bá ń bá mi dàbọ̀ wíṣìlámù. Ìwọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbámú ẹ̀fún ọmọdé èdìdì ọmọ òjẹ́ ẹ̀fún kan kì í mọ́jọ́ èdìdì ògúnrò lílẹ̀ àṣàṣì kì í rọ̀kù a kì í mọ orúkọ kíkú ọ̀pá ni a kì í mọ orúkọ àrùn káwọn ṣe ni àti kú àtàkùn ẹrú oníṣe ni wọ́n ṣe ó ṣèwọ̀ dúró bẹ́ẹ̀ mo lóò gbúdọ̀ lọ ẹ̀mú kí n múrìsì lágbẹ̀dẹ ẹ̀yin ọmọ síbẹ̀ lágbàlá mi ó yẹ bá mi rú ọ̀gbà yíká mò ń bọ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ ń béèrè ohun tó ṣe kọ́ lé kú òǹbí tó wà wọn. Ẹ̀mú ti mú.
Kí ló dé?
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ti mú, àbá ti mú.
Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Bí wọ́n bá ní ojú ayé dà, ojú ayé lọ rí wọn. Bí wọ́n bá ní ọ̀tá fàsókè yìí dó borí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ń lọ ń wò yìí.
Ta ni?
Wo gbogbo wàhálà tá a ti ń ṣe káàkiri láti yé lò. Kòkòrò tí ń bẹ nídìí ìgbà òun nù.
Ta ni? Òun ni. Wípé òun gangan ló wá di kò tó ṣẹlẹ̀.
Ìwọ mọ̀ pé olè tí ń bẹ ńlé ó ṣòro mú. Ń bẹ pẹ̀lú wa. Òun ló jẹ́ kí gbogbo ohun tá à ń wádìí rẹ̀ kó máa dúdú, kó máa dúdú, kó máa dúdú.
Ẹ wo bàbá, síbẹ̀síbẹ̀ náà àfi kí a wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́ tó lọ náà, kí ni nǹkan tá a lè ṣe gangan gangan? Ẹ jọ̀ọ́
Tá a lè ṣe sí? Èmi ò mọ̀ bóyá èyí Ọ̀ṣun ní ohun tí ó ṣe sí.
yeye, ẹ jọ̀ọ́ tó lọ náà, mo fi Ọlọ́run bàbá yìí, ẹ bá mi ṣàánú, ẹ jọ̀ọ́.
Èmi ò lé mi ò ṣàánú ẹ̀ o. Àmọ́ arábìnrin, o ò ṣáà ní sọ pé rọ́là ń pa. Àti pé ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀n.
Ṣé ní sọ̀rọ̀ ni? Má sọ̀rọ̀, má sọ. Èmi kọ́ ni mo fa ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àbúrò mi nífẹ̀ẹ́ mi, òun ló fà á o. Ojú ẹ scarce lè wà o.
Ọ̀gá, iṣẹ́ yìí náà ni, iṣẹ́ lè ní iṣẹ́ lọ́la. Ẹ kí la fẹ́ bọ́ lọ́hùn fà?
A kó máa rí ìṣe o lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọwọ́ ẹ̀ Ọlọ́run á máa bá mi pèsè fún ẹ.
Àmín, àti délé yín o.
Ọwọ́ ò ní kọ́sàlẹ̀ àpò. Ẹ́ just down.
Àmín, àti délé yín o. Ó yá, ẹ bọ́lẹ̀, ẹ ti délé yín.
Àbí mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ àbúrò mi nífẹ̀ẹ́ mi. Lórí ọ̀rọ̀ àbúrò mi nífẹ̀ẹ́ mi.
Oh.
Ó ń ròyìn bó ṣe ń tọ́jú òun. Ọlọ́run náà á máa bá mi tọ́jú ẹ̀.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Ẹ pẹ́ fúnra yín lágbára Ọlọ́run.
Àmín.
Tún máa continue tọ́jú yín o. Má yẹ kó takú síbẹ̀.
Ah ah. Báwo mo ṣe máa takú síbẹ̀? Tọ́jú, mo nífẹ̀ẹ́ gan ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á bá mi ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Èṣù bí ọ̀rẹ́ rẹ bí èṣù kò ní yá yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
So àbúrò tèmi ò fẹ́ rival o.
Oh, rival báwo? Rival. Ó tiẹ̀ lè rí rival.
Èmi.
Èmi máa tọ́jú ẹ̀. Mo dẹ̀ gbàdúrà k'Ọlọ́run ràn mí lọ́wọ́.
Àmín. Tí ẹ lè ní rival. Okay, take care of you.
All right. I take care.
All right, bye bye.
Okay, bye bye.
Bọ̀ ó ga o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú oògùn wo wá làbúrò ẹ̀ fún ẹ tó fi dín pé dókítà ní ò lè bímọ mọ́?
Ọ̀rẹ́, wọ́n sọ fún mi pé mò ń lálàá. Tó dà pé àlá ni mò ń lá ni pé dókítà ní mi lè bímọ mọ́. Nífẹ̀ẹ́ mi. Àbúrò mi ló fún mi lóògùn. Ipe tí bá ti lò oyún yẹn máa wálẹ̀, kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣe mí. Mo lè béèrè lọ́wọ́ ìjọ yẹn. Mo ní ṣé kò ní side effect. Ó ní ọ̀rẹ́ òun máa ń lò. Ipò ọkọ ọ̀rẹ́ òun ló máa ń fún ọ̀rẹ́ òun tó bá ti lóyún. Òun náà ṣe fún mi. Nífẹ̀ẹ́ mi wá sọ mí dẹni tí ò lè bímọ mọ́. Nífẹ̀ẹ́ mi.
Bọ́ ọmọ yìí ẹ̀ lápẹ́ nìyí náà.
Kò ń ṣọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo dẹ̀ mọ̀ pé torí nífẹ̀ẹ́ mi ò ṣe ọmọ ìyá mi ló ṣe ṣerú ìkà tó ṣe fún mi fún mi. Ìkà ayérayé ló ṣe fún mi yìí. Òun á wá wà ní ọkọ á máa bímọ. Èmi ò lè gbọ́ pa débi tí mo fẹ́ gbọ́ pọ̀. Tó bá jọmọ ìyá mi ni, á ṣàánú mi. Kò nífẹ̀ẹ́ mi, èmi ni mo nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́ mi ò nífẹ̀ẹ́ mi. Torí tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ mi ni, kò ní ṣèkà tó ṣe fún mi.
Ó wà okay.
Kí wá ni mo lè ṣe fún nífẹ̀ẹ́ mi o?
Sorry.
Kí ni mo lè ṣe fún ọmọ yìí o?
Ó wà okay, ó ti tó, ó ti tó. Jẹ́ ká máa lọ.
Ẹ wo bàbá, mo fẹ́ gba ẹ̀san ni o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ bá mi gba ẹ̀san torí kí ni mo ní ilé ìfún. Ṣé rí, nífẹ̀ẹ́ mi àbúrò mi ni lóòótọ́. Àmọ́ ó ti ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi. Bí mo ṣe wà, mi ì lè gbọ́ pa, mi ì lè gbọ́ pọ́ mọ́ torí nǹkan tó sún mi sí. So òun wá yá ń ṣe olóun fẹ́ ṣe wedding, òun fẹ́ fẹ́ ọkọ. Kò ń ṣe ojú ẹ̀mí mi, mo fẹ́ ba ilé ayé ẹ̀jẹ̀ kó wọn àtọkọ ẹ̀ kó má rí ojú ráyè ṣe ilé ayé wọn tí ṣe wáyé. Ẹ má mi gbẹ̀san ni o.
Àgìrìkà mọ̀nìkà lórúkọ à ń pè fá ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi ṣubú lórúkọ à ń pè sọ̀dàrà sìgìdì sẹ́wéborí òun lórúkọ tá à ń pa àwọn adáhùn ṣe. Ọmọbìnrin, ǹjẹ́ ti rò dáadáa?
Bàbá, mo ti rò ó rò ó rò ó, mi ò rí rò mọ́, ẹ bá mi gbẹ̀san.
Èyí tí mo fẹ́ fún yín
Bàbá, nǹkan tí mo fẹ́ gangan nìyẹn, kó má ní ẹ̀rọ, káyé wọn jọ bàjẹ́, kó má lẹ́rọ̀, àtẹ tó fẹ́ fẹ́.
ọ̀sẹ̀ olódò, ọ̀sẹ̀ olódò ńlá bàfẹ́ ìgẹ̀lẹ̀gẹ̀lẹ̀ olódò máa bẹ̀ ǹdínlógún ọ̀rọ̀ dúdú ojú gbẹ̀ǹdùgbẹ̀ǹdù. Ẹjọ́ là bó ṣe é ṣe tepo ń ṣe ẹ fọwọ́ àlàáfíà yín kan ẹ ònu gbogbo tẹ́ ẹ bá fẹ́ ní kẹ́ ẹ sọ sí ó ti tán. Bẹ́ẹ̀ bá fẹ́ ká yọ owó bàjẹ́ nísinsìnyí, ó ti bàjẹ́ nù. Bẹ́ẹ̀ bá kó ti bàjẹ́, ayé tó ti bàjẹ́ nù. Ó gbọ́dọ̀ bàjẹ́.
Ìwọ nífẹ̀ẹ́ mi àti Wíìtì tẹjọ fẹ́ fẹ́ra yín, àìrójú àìráyè ni kò bá yín. Gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé lórí ìyàwó yẹn kó má yọrí sí rere, kó má rojú ráyè ṣe ilé ayé ẹ, kí ilé ayé yín dàrú, ìwọ àti ìyàwó ẹ kí gbèrègbèrè rádaràdà kó kẹ́yìn ọ̀rọ̀ yín, kẹ má rí ìgbésí ayé ara yín lò, kẹ má wúlò fúnra yín, káìsàn da yín dùbúlẹ̀ rédèrèdè rádaràdà ẹ ṣì máa bá kú.
Bí wọ́n bá wá lọ gbáláwo wá láti ìlú òdì kejì, àbí bá wá lọ òkè òkun lọ lè gbáláwo wá, eléyìí ò tún kò tún sí à.
Àmín, àmín, àmín.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀.
Kọ́ nígbà yẹn wá ń kọ́, nígbà yẹn kọ́, kò tí ì wá lè tó eléyìí làwọn, kò lè tó eléyìí.
Bí wọ́n bá sọ wípé ayé pé gba, ayé pé méjì, ayé náà ló ní. Nǹkan tí wọ́n ń pè láyé ònù ọ̀tá fàsókè kò yí dóborí. Ayé bọ́ba ayé ò bá rí nǹkan, ṣé tẹlẹ́dùà ò kì í wò? Wọ́n béèrè ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣẹ́rí bí tọ́rọ̀ wá dé dúró yìí, mo wá fi Ọlọ́run bá bẹ̀yìn bàbá àti yèyé, kí ni nǹkan tẹ́ lè ṣe fún un? Ẹ wo, she's like she's in a bondage. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ, kẹ́ ẹ release ẹ.
Ìyá Ọ̀ṣun, ọ̀rọ̀ náà rèé.
Ẹ kò sí wàhálà. Àti jẹ́ kó gba ìtúsílẹ̀ kọ́ ní ìṣòro tèmi o. Àmọ́ á fi ẹnu ara ẹ̀ sọ nínú ilé tèmi wípé òun ò ní súnmọ́ ìdílé arákùnrin mọ́, ìyẹn òun àtìyàwó ẹ̀ tó bá ti wá lè ṣe lè kò sí wàhálà. Àfàìṣe à gbòrògbòdò ayé lù fún ẹjọ́.
Ṣé yẹn ni? Ẹ kí ló tó wo mi sọ̀rọ̀?
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ẹ wo, láti wákàtí yìí lọ, mo ti fi nífẹ̀ẹ́ àbúrò mi sílẹ̀. Òun àtọkọ ẹ̀ kó jọ máa gbégbé ayọ̀ àti àlàáfíà. Ti jáwọ́ báyìí.
Ó tiẹ̀ di dandan kó jáwọ́ torí àfàìjáwọ́ ẹ̀wà jásẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, mo ti fi sílẹ̀. Mo ti jáwọ́.
Kò sí wàhálà. Wọ́n ní tútù ní rọ́kí, tútù ní rọ bàbà, tútù ní rọ̀jẹ́ o. Aṣẹ́wàrẹ́ fanú mi kò ní ṣàṣẹ torí kó ṣe kó ṣe ń tì lákọ̀ṣẹ. Bọ́mọdé bá mọ́ṣẹ́ dání àní ó ṣẹ. Bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn fọ̀hùn. Màálù tó jẹ́ bàbá ńlá bàbá wọn bẹ́ẹ̀ ní kété ní mẹ̀sí àwọn olótùfẹ̀. Kí o gba ìtúsílẹ̀ gbogbo tó ní ọ lára kó fi ọ sílẹ̀.
Gbé alẹ́ kó ń dé. Ndé.
Ṣé mo lè dìde báyìí?
Ndé.
Ẹ ní kí n dìde. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ gbàgbé ó dàbọ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o.
Orí pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bí wọ́n bá sọ pé ayé dà, ayé nì, ayé nì. Yorùbá ti ń káàkiri ní láti gè. Èyí tí bí tó sì ń lẹ́nu bebebebe ọ̀tún ríbi táyé gbà yọ sí. Àbọ̀ rí.
Tó ṣẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ tó mú mi.
Ẹ wo, mo dúpẹ́ oje, mo dúpẹ́.